Now showing on Yoruba Premium Plus.
Mi ò like ẹ, ó ugly.
Àjíkẹ́ ńkọ́?
Mi ò like ẹ, she's too local.
Rọ̀mọ́lá ọmọ matron ńkọ́?
Rọ̀mọ́lá? Kò kàwé, mi ò like ẹ. Báwo máa ṣe fẹ́ ẹni tí ó kàwé, màmí?
Ṣadé ọmọ bàbá lótò ńkọ́?
Ṣadé ọmọ bàbá lótò. Ṣadé of all people, màmí. Mi ò like ẹ, ó ti wà wayward jù.
Àtinúkẹ́ ńkọ́, ọmọ ìyá pupa?
Màmí. Ṣàtinúkẹ́ tó máa ń sọ̀rọ̀ bàṣàbàṣà yẹn? Mi ò like ẹ, màmí.
Díọlá ọmọ choir mistress tẹ́lẹ̀ ńkọ́?
Díọlá. Díọlá tó mú lọ sí Zaria tó sá padà. Ọlọ́run jẹ́ kí n rí nǹkan tí màá fi fẹ́ Díọlá láíláí. Mi like ẹ, màmí.
O like ẹ? Wá, irú obìnrin wo gan-an ló like? Dá mi lóhùn. Mo ti dárúkọ obìnrin méje ńsìn. O like ẹ, o like ẹ ló ń sọ.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Àwọn oníbàárà mi ni.
Nọ́rí òòyì.
Bó ṣe wù wọ́n kán ní ìhòòhò ọjà ní.
Gbogbo nǹkan tó gbóyin ṣe nù mí ìyẹn máa bàálù ìjẹ pátápátá.
Kò sówó lóde, tọmọdé tàgbà ń pariwo.
Tó ní note ni mò ń gbà, ní note láyé ń gbà ń sìn.
Mi ò fẹ́ old note, new note mo fẹ́.
Owó dé.
Kọ̀sẹ̀ bá wà updated ni ẹ̀ mọ̀ pé federal government wọ́n ti ban old note, wọ́n ti máa gbé old note wá fún mi.
Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Tí any client bá ti chat mi pé, "Babe, how far, you dey?" Tí bá sọ pé I dey báyìí, man account number straight pé do transfer.
1,000, 5,000 lọ́dọ̀ mi. Ẹ̀yin obìnrin ẹ mọ̀ wọ́n pé nítorí stable finance tí wọ́n gbé ẹ̀yin obìnrin tẹ́gbẹ́ látòdì ọ̀run pé kẹ́yìn ọmọ làdé jẹ́ kó fẹ́ mọ́.
Ó ti fẹ́ máa rí note. Bàbá, ẹ má worry, a máa find out.
Yé yé yé, ẹ mọ̀ pàmí o, ẹ mọ̀ pàmí o.
Sẹ́yìn níbi tó ti kidnap ọmọ rí ní Nàìjíríà tá a wà yìí tó wá sọ fún mi gba 1 million.
Ta ni ó kù, ta ni ó pa mí?
Táyé bá yí sí
I'm seeing my see, I begin to fear. I cannot, where are you?
Ṣé kò yẹ kó sàmọ̀ pé ọ̀nà old note mọ́ ní? Kí ló tí kò lè gbé new note wá?
Mi ò fẹ́ old note o.
Tẹ bá rí bí wọ́n ṣe ń gbé yín ṣépè ń gbé yín ṣépè.
Ṣé kò fowó lẹ̀ mọ́ ni?
Ó mọ̀ pé òlówó ilé ẹ̀ gbóúnjẹ, ó tún ẹran sí kò jẹ́rán kan.
Púpọ̀ nínú nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, primary school ló wà tó sì ń lọ pàtàkì.
Àwọn ìjọba náà fọ́ láyọ̀yọ̀.
O ti wá lọ protest náà bá nípa ó ti tó ge.
Èmi bá sọ yín ní nǹkan mi.
I need ₦5 million.
Ìgbà kọjú náà mọ̀ rẹ̀ ìgbà kan là ń mọ̀ ta.
Lórí 5K, 1K la máa ń yọ.
Transfer mi ì ṣeré láyé.
Báwo lẹ ṣe máa fi àwọn aṣẹ́wó, àwa clean aṣẹ́wó? Pé ẹ̀yin aṣẹ́wó onífò lábẹ́.
Mo fẹ́ old note, new note mo fẹ́.
Old note.
Ìlú le o, kò sówó nígboro. Ọkùnrin kígbe, obìnrin kígbe, new note ni wọ́n fẹ́ ná. Iye, iye, iye. Iye, iye, iye. Iye, iye, iye.
Níbo?
Kí ló ń ṣe?
Ah, ó dà pé mò ń jẹun.
Ò ń jẹun. Right wo lo ní láti jẹun nínú ilé láì ṣe pé mi ni mo dáná fún ẹ? Gut wo lo ní láti jẹ oúnjẹ tí kò ń ṣe pé mi ni mo sè?
Ṣebí ilé mi ni mo wà.
So?
Ebi ń pa mí. I got home and I told her to serve me food. You were sleeping when I came.
No, you can't. You have a wife. Oníyàwó, ìyàwó ẹ nìkan ló lè dáná fún ẹ. Ìgbà tí mi ò rẹ ti dáná fún ẹ nìyẹn, you do not have the right to eat anyhow.
I was hungry.
You were hungry. Why didn't you call me?
Because you were sleeping.
Kò matter. Kò matter, tó bá yẹ kó o ti pè mí kó tó di pé o dé ni, màá ti dáná lẹ̀ fún ẹ.
Ẹ̀mí ò jiyàn. Ọmọ mi ló ṣe é.
Ọmọ wèrè wo? Olórí burúkú wo ló ń dáná fún ẹ lẹ́yìn mi, àbí kò fẹ́ jẹun nígbà
Wá ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ṣó lórí burúkú lélẹ̀.
Mo rò pé ló ṣì lélẹ̀.
Ṣó ti já wèrè?
Mo rò pé orí burúkú ń dà yá ẹ̀ láàmú lọ́rùn àbó Àbí kò fẹ́ dá fún ẹ?
Ó mọ̀ pé mi ni mo dáná àbí? Kò ní jẹ́ pọ̀ náà.
Kò ní jẹ́.
Kò ní dá
Kò ní sórí rẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Kò ní jẹ́.
Ọmọ sọ́kùn ni. Wọ́n máa fọ́ ìsìn wọ́n mọ̀ àdé ọmọ òfò jáde jáde Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
olórí ti rí wèrè tẹ́gbẹ́.
Ó ṣeré rẹ̀. Kò ní já fún ẹ. Àwọn olóúnjẹ tájà ìdúró àbílẹ̀ ìjà wèrè.
Ókè. Ó mọ̀ pé mi ni mo dáná fún wọn àbí? Ló ṣe ń ṣe pé.
Ìwọ ló dáná fún.
Kí ló lé nínú pé kémi dáná fún bàbá mi?
Ó lè dáná fún bàbá ẹ. Tó bá ní ìdí èèyàn tó máa dáná fún, lọ fábò kí ìta kó máa dáná fún.
Ah, ó ti ya wèrè.
Ṣé ọmọ àlè jáde.
Ó ti ya wèrè.
Hey, excuse me, Mr. Man, get up.
Pé ó ní ọ̀tá mi lára. So abusive, so toxic.
It's okay. Tí wo sórí gbogbo eléyìí tó sọ yìí, téèyàn bá máa jà, tó bá máa kọjú ìjà síra èèyàn, èèyàn máa fà á já ni. Ṣó ti yẹ? Tó bá máa jà, ó máa fà á já ni. Èèyàn ò lè fòyìnbó jà. Ó gẹ̀ẹ́tì ni. Àwọn ohun rárá rẹ pè. Bàbá bẹ̀ dìde.
Oúnjẹ olóúnjẹ.
Mo ní kó má jẹ oúnjẹ mọ́.
Wọ́n ṣe ní jẹ́.
Ọ̀gá máa dí ẹ lọ́fun. Oúnjẹ yóò ní ríbi gbà. Fi oúnjẹ ilẹ̀ Fi oúnjẹ ilẹ̀ lẹ́rọ̀.
Ebi ń pa mí.
Dájẹ́ máa
Ó dá tẹ́lẹ̀ bá pẹ́ wá lọ jẹ mí.
Kí ló jẹ?
Wá jẹ mí.
Láì ní láìsí màgí, láìsí yọ, láìsí kan.
Ṣé ìjọ torí Ọlọ́run, ṣé mo korò?
Ṣọ́kùnrin ikọ̀ inú kan ni màá fi gbé síta ni.
Ìwọ bá.
Dájú ẹ jẹun, ẹ jẹun.
Ó lè jẹ oúnjẹ.
Dájú ẹ jẹun, ó máa jẹ.
Ẹ sọ̀rọ̀ yín di cat and rat. Yeah.
Hello, Femi. I'm fine. How are you? Oh, I'm not okay. For real. Tó bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílé wa lénìí. Daddy jáde ni. So, ìgbà tó ń fẹ́ máa bọ̀ nílé, wọ́n ṣáà pè mí pé àwọn tí ń pè ìyàwó tàwọn pé kò pick up. Mo ní àpò ń sùn lókè wa. Láì bá ní ebi ń pa àwọn gidi gan-an, kí n sáré bá wọn ṣe oúnjẹ. Mo ṣáà bá daddy ṣe oúnjẹ ṣá. So, èmi àti wọn jọ ń jẹun ní dining, àjọ round gist. You understand? Bí àwọn ṣe ń bọ̀ látòkè nìyẹn. Bóyá dé báyìí, bàbá ẹ̀ sì bá daddy fa wàhálà. Olórí burúkú ló dáná fún wọn, tóun wà nílé, tóun ìyàwó ṣe kí ni, mo ṣáà bẹ̀rẹ̀ sí pariwo bẹ́ẹ̀ yẹn.
Ó mean ẹ̀. Ó ń bínú pé o ṣe ṣe oúnjẹ fún dàdẹ.
I swear.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
At first I did not say a word.
Ìfẹ́ mi, like I always tell you, o ní láti calm down.
Trust me now. So, ìgbà tó yá pé ìgbà tó ṣàbẹ̀rẹ̀ sí pariwo tó ń ṣe gbẹ, ìgbà tó dárí kan èmi náà gbà fún wọn, àwọn méjì jọ tọ́lé wa lójú ni, bóyá gbómi ni bóyá dà sínú oúnjẹ nìyẹn.
Ìwọ ni kó calm down pẹ̀lú wọn, ṣùgbọ́n.
I swear to God. Kí ni daddy fẹ́ ṣe? Daddy gan wá surprise, daddy kan ń wò ní mọ̀, daddy ò ní ẹ̀mí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí náà.
I understand.
Ah babe, mo lè fi sílẹ̀ o. Tó bá gbé wèrè wá, gbèrè wà lẹ́mí gan máa bá fà á, máa bá fà á tán ni.
Síbẹ̀síbẹ̀, sùúrù náà ló máa ní. Ó mọ̀ kan. Jẹ́ kí n máa bọ̀ ládùúgbò yẹn torí títí ẹ̀. Tí bá ti dé àdúgbò yẹn, máa ní kó bọ́ta sí mi.
Oh, ti gbọ́ ẹ̀, I'll be fine.
All right.
Which kind thing be this? Ooh, ìwà lẹ́wà o.
Bímpé, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Ìfẹ́ tó ní sí mi tí mo dẹ̀ pé àtọkùn ẹ ló ti wá, ó ṣe extend ẹ̀ sọmọ́ mi. Yeah, ká máa gbé nígbé ayọ̀, ìgbé àlàáfíà. Wàhálà tẹ̀ ń fà yìí, ó ń affect mi. BP mi ti ń ga, ìfúnpá mi ti ń ga. Tí n bá jáde, mi ò mọ nǹkan tí máa lé tí máa dé bá. Life of cat and mouse tẹ̀ ń ṣe yìí kò work fún mi. I'm a loving and peaceful person.
Gbogbo jàgídíjàgan tẹ́ ń ṣe ó ń fọ́ mi lórí. Ah, ṣebí àwọn alájọ máa wà nílé ńgbà kan tẹ́ máa ṣebẹ̀ tá àtẹ̀lé mi tó ṣebẹ̀. We live in love and unity. Ó ṣe wá dédé di gbé ẹ ò fẹ́ rí mi ẹ̀ látọ̀, kò fẹ́ rí mi ẹ̀ látọ̀.
Ìyẹn lẹ fẹ́ jẹ láàárọ̀ kùtù àbẹ fẹ́ jẹ lálẹ́ ọ̀la?
Ẹ àárọ̀ kùtù ọ̀la, epo ní ẹ lò ó, epo.
Daddy, you know your choice of food, eh?
Ògiri epo ní ẹ lò, ẹ má ṣe kí ẹ bá fẹ́ gbé kaná. Ẹ kàn torí ẹ̀yin ni ẹ yọ.
Ẹ dúró ná, báwo lẹ̀yin ṣe mọ so much nípa oúnjẹ?
Ah, ọmọ ìyá àgbà ni mí, wọ́n fún oúnjẹ bá mi jẹ láti kékeré ni.
Ẹ wo, ṣẹ̀rí daddy àti oúnjẹ five and six ni wọ́n like oúnjẹ gan.
Most especially all these special delicacies tí mo mention. Oh.
Ẹ má wà gbogbo ẹni máa bá yín sè.
Ayédáadé. Àbí? I want us to go back to that. That love, that unity.
Wo, ayé ìgbà yẹn nìyẹn o. Gbogbo nǹkan ti yí padà. Ayé ìgbà yẹn nìyẹn. Kí n máa ṣe kí ni? Dúró, ṣé ẹnu tiẹ̀ gangan ò ká ọmọ ẹni? Ṣó máa ń bẹ̀rù ẹ̀ ni? Ṣó ń fọ́ fún ni? Because mo rí i pé gbogbo ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí láàárín èmi àtọmọ yẹn, ọmọ yẹn ló máa gbé lẹ́yìn. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan, ó gbé lẹ́yìn mi. Ok, kí ló ń ṣe?
Ẹ mọ ọdún àti kí gbogbo ẹ̀ ṣáà ní kó ní túmọ̀ káyé pariwo mọ́ra wa nù lé ni.
Ẹ òkè, gbogbo ẹjọ́ tó wá bẹ̀ mí rò, kí ló dé tó lè máa lọ rò ó lé òun lórí?
Ẹ mò ń bá sọ náà.
Ṣé o ò lè pàṣẹ fún ni? O ò nídà tí bá sọ, ìwọ ni bàbá ẹ̀. O lè pàṣẹ fún pé òkè báyìí ni mo fẹ́ kó ṣe, má ṣe báyìí. Bọ́ ẹnu ẹ̀ ò tọ́rọ̀, ẹ ti bàjẹ́, ó ti rìn dìn, ó ti kẹ̀, ìbàjẹ́ ti wọ́ lẹ́wù. Kídi kan máa yọ lára ẹ̀ báyìí, òun ló kù níbi tó bàjẹ́ dé. À ń bọ́ ọmọ wí, ò ní lè fẹnu sí. Wàá máa kí lẹ́yìn, wàá máa kí lẹ́yìn. Anytime tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ báyìí, ọmọ yìí náà ló máa kí lẹ́yìn.
Because àní reason àti pariwo mọ́ra wa. Èmi àti ẹnìkan láwọn àlè forever. Yeah, body language la fi ń bára wa lò. Kí tó ṣẹ́jú ti mọ nǹkan tí mò ń sọ. Then when you came, we need to accommodate you. Bóyá ó sì strange lára ẹ̀ ni, I don't know. Ó lóun ṣọmọ bẹ́ẹ̀. And when you came, we were like loving family. A jọ jáde papọ̀, a jọ lọ fún dinner, a jọ lọ fún gbogbo ẹ̀. All of a sudden ní gbogbo ẹ̀ go hurry. We can't continue this way.
Ọ̀dà ọmọ ọ̀tá tó bí yẹn, ó jẹ́ ọmọ kan tó ní àǹkórí rárá. Ṣé ọmọ yẹn jọ ọmọ tó láǹkórí? Ṣé ó mọ̀ pé ọmọ ta lọmọ yẹn? Mi ò bẹ́ẹ̀ ṣe wà ẹ́ méjèèjì ẹ̀ jọra mi ì mọ bí tẹ́ ẹ ti rìnnà pàdé kó má jẹ́ pé àṣìgbé.
Ó dájú.
Ìgbà tí ìyá ẹ̀bí ní sùúrù jẹ́ ká yànnà náà rẹ̀. Ìgbà tí ìyá ẹ̀bí ṣé ò wọ́ṣà ṣàdó wò pé bóyá wọ́n swap ẹ̀ àbí wọ́n ṣìgbé fún ẹ. Ṣé o mọ̀ pé tó bá tí wọ́n bá kó àwọn ọmọ sí world by gbogbo wọn kàn máa jọra wọn lọ. Má lọ jẹ́ pé tiẹ̀ kan náà gbé fún ẹ, bóyá ọmọ Oṣòdì náà gbé fún ẹ. Because ẹ̀ méjì ẹ̀ jọra yín. Ìwọ rè alákọ̀wé ni, òyìnbó ni 24/7. Òun báyìí ó máa ń sọ̀rọ̀ bí ọmọ gọ́tà. Gbogbo èdè ẹnu ẹ̀ gan, ó dà pé ìyá ẹ̀, ó dà pé orí street ló ti mú yẹ. Ṣé ọmọ gọ́tà nìyẹn ẹ? Wo sórí, wo mi ìfẹ́ wà lábí mo ṣe wà yìí. Òun tó bá fẹ́ kí peace kó rè nínú ilé, òun ni kó lọ pàṣẹ fún, kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Bí bẹ́ẹ̀ kọ́, máa láì fi ẹ̀mí, máa fòrú ẹ̀mí ẹ̀. Wàhálà rọ èmi lọ́rùn. Ọlọ́run bá ń gbọ́, in case tó bá mọ̀.
Èyí bó ṣe ń fòrò ẹ̀mí òun fòrò ẹ̀mí tèmi.
Ìwọ ló ń dà.
O notice pé orun kan ti ń dínkù díẹ̀díẹ̀. Ṣebí ẹ ṣebí lójútùú ló máa bára lé.
Ṣé lọ́dọ̀ tí ẹ?
When you get me worked up, how will I even have a, ah God, how I wish you understand the position tẹ́ fi mí sí.
Ẹ jẹ́ ṣe jẹ́jẹ́. Ẹ má lọ jásẹ̀ lójijì.
Bímpé,
Ẹ wo èmi ń lọ sùn tèmi, mi ráyè.
Tí wọ́n jọ ń jà.
Mi lọ.
Bímpé.
Ah, kí ló ṣẹlẹ̀?
Tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn.
Mi lè wá ní BP.
Ọ̀sán àtòru.
Níta ẹni náà ní kẹ́ máa ná.
Tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ọ̀sán àtòru. Mo ní tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Òjò àtẹ̀rùn yé. Tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ó yá ẹlẹ́gbẹ́ múri ẹkùn lájájẹ́.
Sister ẹjọ́ rẹ̀ ni mo fi wá sùn yìí. Torí Yorùbá sọ wípé ṣẹ́rànṣẹ́ràn ó nọ́rọ̀ ẹni tó ń ṣe sí. Yorùbá kan náà ló dẹ̀ tó wá sọ wípé kí sóbì àtòdìbò Olúgànbẹ là ń ké sí. Ó ti sú mi. Kò sí nǹkan tí mo ṣe nínú ilé tó dáa. Bí mo gbé gbá, mi ò gbé dáadáa. Bí mo gbá wo, mi ò gbé dáadáa. Bí mo sọ̀rọ̀ gan, mi ò mọ̀rọ̀ sọ mọ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ nínú ilé bàbá mi? Ah!
Ibi òwe yẹn ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣẹ́ràn ṣẹ́ràn lọ́rùn ẹni tó fẹ́ ṣẹbi. Kéèyàn kankan má ṣe ọ̀ràn kankan sọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni, àti pé ìwọ ni gbogbo ìwà yìí ló ń jọ lójú. Èmi mọ Bímpé dáadáa. Èmi mọ Bímpé dáadáa. Ó mọ̀ pọ̀ rẹ́ mi ni. Wo bí ìwọ ni kò dirẹ lámùrè. Bẹ́ẹ̀ ni, tó Tó bá lọ ń ṣe gbogbo ẹ̀, o fẹ́ take care easy, o fẹ́ ṣe gbá bí n pé máa lé ẹ nílé bàbá ẹ̀, òun ni mo sọ fún ẹ̀yẹn. Jọ̀nà, ṣọmọ gidi kan náà ló ń fẹ́ àgbàlagbà tó ti ní ọmọ tó tó báyìí? Ìwọ tí mo kóru wọn yẹn, àṣà ni wọn ni. Ìwà àṣà ni bí n pé fẹ́ wù fún ẹ. Ìwọ ló ní gbà kó tó gbàṣà wá, ìwọ gan á gbé àṣà àṣà wá gbé fún un. Bẹ́ẹ̀ ni, ìwọ ló ní gbà fún, àìjẹ́ bẹ́ẹ̀ ó máa lé ẹ nílé yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé ẹ rí èmi bí mo ṣe wà yìí, kò í pè mí náà ò ní wèrè lórí, but peace of mind mo wá fún dájú tó yẹ mo ṣe máa ń ra ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, mi ò fẹ́ wàhálà. Ṣùgbọ́n ọwọ́ tó wá ń gbé yìí, èmi gan ò gbádùn tó yẹ, mi ò dẹ̀ kí n ṣe ẹran rírọ̀ tó tí bá bẹ̀rẹ̀ tèmi, ó jọ máa sú àwa méjèèjì.
Ó sórí peace of mind tó lóun wá fún daddy yẹn, daddy tó ti fẹ́ ọmọ kékeré gan, wọ́n ti mọ̀ pé àwọn ti nu ọwọ́ àwọn, wọ́n ti fọwọ́ àwọn nínú anything called peace of mind. Daddy gan fẹ́ violence. Bẹ́ẹ̀ ni, daddy gan ti expect pé ogun máa ṣẹlẹ̀. Ó kàn máa wá dùn mí tó bá jẹ́ pé Bímpé ló kọ́kọ́ gbé ogun wá ni. Ìwọ gangan ni kò jẹ́ originator ogun. Má jẹ́ kí Bímpé kọ́kọ́ gbógun wá. Tí Bímpé bá ti gbógun wá, Bímpé ti win ní ẹ nìyẹn.
Kò tiẹ̀ possible.
Léyìn gbọ́dọ̀ máa gbóná ni. Bẹ́ẹ̀ ni, o ò ní gbà fún ni. Tí daddy bá wà ńbẹ̀, o lè máa pretend díẹ̀díẹ̀, kẹ́ máa ṣe bí ìgbà tó yẹ pé gbogbo ẹ̀ wà peaceful. Ìgbà míì gan, jẹ́ kí daddy gan máa mọ̀ pé ó ń gbóná. Yeah, bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó máa ṣe daddy, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ọ̀ Bímpé kò ń ṣe ẹran rírọ̀ o.
Kò sí wàhálà. Àtijọ́ ti ẹsẹ̀ kan ṣubú àì àtijọ́ ti bọ́ ṣòkòtò kan náà, because ó ti sú mi, ewó ní wèrè. Ah ah, every time báyìí, dododododo, ariwo yìí ní lójoojúmọ́, bí kò fariwo ṣépè fún wọn ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Lórí kíni? Àjọ fọ́kọ kan náà náà, bàbá mi lẹ̀ ń fẹ́, kò ṣọkọ kan náà lájọ ń fẹ́ náà. Ah.
Ó má jẹ́ kó sú ẹ, ìwọ ló ní gbà fún. Torí èmi mọ ìwà àgàbàgebè tó kún ọwọ́ Bímpé, ìwọ ló ní gbà fún. Kò jù bẹ́ẹ̀ lọ, má yẹ kó sú ẹ o.
Now showing on Yoruba Premium Plus.
Yes, mo make sure pé mo sin dé bus stop, mo wọ mọ́tò lójú mi kí n tó wá máa bọ̀ nílé.
Ṣé o sọ fún un pé èmi ni mo fi oògùn oorun sí drink ẹ̀ lálẹ́ àná?
Ah no, mi ò sọ fún un, mo kàn ń bẹ̀ ni. In fact, mo tún sọ fún un pé kó jọ torí Ọlọ́run kó má jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ ní òun ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ó ṣe yẹn dáadáa, ó ṣe yẹn dáadáa. Ọlọ́run á kúkú dáríjì wá, àdúrà wa kúkú gbà. Ṣé o ṣe dáadáa?
Ma.
Ṣé o kanra mọ́ dáadáa? Ṣé o ṣe?
Mo ṣe.
Ọmọ kan ni ẹ. Ṣé o set ẹ̀ dáadáa? Ó dẹ̀ o rọ́kún.
Màámi.
O dá sí. Ṣé o dá sí dáadáa? Ṣé o rọ́kún?
Mo dá sí.
O ṣe ọkọ mi. Ibi àti máa pa ẹ́ o.
Ah, báwo lẹ ṣe mọ̀?
Ṣebí iṣẹ́ ló ṣe mọ́jú. Kò easy.
Ebi ó pa mí bàjẹ́ bàjẹ́, màámi.
Tẹ́bí bá ti ń pa ẹ́, ó túmọ̀ sí pé o ṣiṣẹ́ kárakára lóru àná. Kí ló fẹ́ jẹ?
Mo fẹ́ solid food.
Ah, solid, solid náà ló lè ṣe. Mo ń bọ̀ ọkọ mi.
Ẹ ṣe
Pẹ̀lẹ́. Ah, kò ṣe, kò ṣe o, iṣẹ́ ló ṣe. Solid.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ọmọ mi tún ní tètè dé.
Ah, Daddy, mo lè lọ tẹ múra báyìí.
Èní ní party Mr. Williams.
Oh, really?
Yeah.
Kọ́ ló ṣe fìlà yín tó rí báyìí?
Mo rẹ̀ pé mo dé dáadáa ni o.
Oh, no.
Okay.
Larondo.
Ah, ó ń bá mi ṣe fìlà mi lásán ni.
Ó ń bẹ adjust fìlà ẹ̀. Àṣé fìlà ẹ wọ ni?
Oh, ìwọ ni mò ń dúró dè mí báyìí. Ìyẹn ló fi ní access sí pé ah, daddy, ó dà pé fìlà yín yẹn dé dáadáa o.
Ní nǹkan tí mo farabalẹ̀ dé fún ẹ, tí mo farabalẹ̀ múra fún ẹ lókè. Dúró lọ, kí ló dé tí wọ̀gàn kì í ní ìtẹ́lọ́rùn? Ṣé o máa dúró wàhálà tí mo ṣe kó tó di pé mo múra fún ẹ tó tó yìí? Mo bẹ́ẹ̀ ṣe fìlà ẹ, mo bẹ́ẹ̀ gẹ́ fìlà ẹ dáadáa. Ọmọ wèrè kan wá débi báyìí, ó wá ń fọwọ́ ba gbogbo ẹ̀ jẹ́. Irú nonsense wo leléyìí náà?
No, kò rí bẹ́ẹ̀. In my flight from upstairs to this place, bí abẹ́ ni mo ti fọwọ́ ra rí tí fìlà yẹn ti yẹ̀.
Ẹ dúró lọ, ṣé o gbókìtì látòkè délẹ̀ ni? Náà ṣé o takìtì désàlẹ̀ ni? Ṣé bó rìn désàlẹ̀ ni? Ah, ìgbà tí o ṣe kó jarun pa látòkè désàlẹ̀, ṣé bó fẹsẹ̀ rìn désàlẹ̀, ṣé o forí rìn wá sàlẹ̀ ni?
So kí ni big deal tí má bá wọn ṣe fìlà wọn?
Kí ló dé tó ṣe máa bá ṣe fìlà ẹ̀?
Ṣé daddy mi kọ́ ni?
Ìgbà yẹn kọ́.
Oríṣiríṣi. So nǹkan tó gbé sí wọn lórí ìfìlà lélẹ̀.
Ṣé mo mọ́ síbẹ̀? No, ṣé ó jọ ilé alámọ̀ lójú ẹ̀ ni? Àbọ̀ jẹ́ lélẹ̀ yìí.
Hey, can you guys calm down? Ṣáà àtúní fi gbàdúrà lọ party báyìí.
Ṣé ìyàwó lẹ fẹ́ ṣá?
Níyẹn ìwọ náà, ṣé ò ń gbọ́? No, ò ń gbọ́, ò ń gbọ́ bí ọmọ ẹ bó ṣe ń insult mi, bó ṣe ń sọ̀rọ̀ sí mi, and you cannot do anything about it.
No, you've had confrontation on so many occasions. Ẹ dẹ̀ ní fún mi láyè kí n tẹ̀ ẹ̀ dá sí. Hence I just chose to keep quiet.
Okay, so reason nìyẹn tó ṣe fi sílẹ̀ kó máa sọ̀rọ̀ sí mi lọ, àbí? Kó máa sọ̀rọ̀ sí mi, kó máa bú mi, àbí?
Ó dà, má bínú. Ṣaṣá wà lè máa lọ party báyìí.
No, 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 kò sọ fún mi pé nǹkan tó wá fi mí ṣe nínú ilé rẹ̀, ẹ kò sọ fún mi, ẹ̀yin méjèèjì ẹ sọ pé ẹ wá fi àjẹ mi nínú ilé, ẹ kò pè mí wá fi àjẹ mi. No, because I don't think you need a wife. You do not need a wife. Ó dàbẹ̀ ni pé ọmọ ọ̀dọ̀ lẹ́yìn méjèèjì wá.
Kí ló tún fẹ́ lè wá báyìí?
Ẹ kò sí wàhálà, ìwọ àtọmọ ẹ máa lọ bá. Àjọ máa lọ. Dáadé, ẹ kì í lọ múra.
Ìpè.
Dáadé, ẹ kì í lọ
Wọ́n máa expect wa.
Ìwà náà fi
Ẹ kì í lọ múra kí ni kí ló fẹ́ ṣe fún yín?
Ìyàwó mórí lọ máma mẹ́wàá lọ.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Mi bọ̀.
Ìwà náà fi ń lólé ọkọ. Ọmọ ọkọ ìyá ọkọ ni o. Ìyá ọkọ ò ṣe é rí fín o. Mo lọ́mọ ọkọ ìyá ọkọ ni o. Ìyá ọkọ ò sì ṣe é rí fín. Àpọ́nlé tá a bá fọ́ba, ṣóun náà ló yẹ ká fólórí. Olórí lọmọ ọkọ mọ̀ jẹ́ o.
Hello, Bùnmi. Mo gbọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́. Nonsense ni. Ìyàwó bàbá èèyàn, ìyá èèyàn ni. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti tú fìlà ọkọ ẹ ṣe, tọmọ ṣẹ̀ṣẹ̀ wà ń túnṣe, kí ni mí nìyẹn? Ó rúdu disrespect wo nìyẹn? Ó ń sọ fún ẹ pé ìwọ ò mọ̀ ṣe, pé òun lòun mọ̀ ṣe nìyẹn náà. Nonsense nìyẹn náà. Ayé bàbá ọ̀tọ̀, ayé ìyàwó bàbá èèyàn ọ̀tọ̀. Respect tó dẹ̀ lè fún ìyá tó bí ẹ ló máa máa fún ìyàwó bàbá ẹ. What kind of disrespect is that? Ọ̀rẹ́ mi nìwọ náà, mo máa sòótọ́ ọ̀rọ̀, mi ò lè ti torí pé bó ṣe jẹ́ sí mi kémi má lè sòótọ́ ọ̀rọ̀. Nonsense ló ṣe pẹ̀lú ẹ̀yẹn náà. Èmi gan ò lè gbà á. Báwo lọmọ ọkọ mi ṣe máa fẹ́ máa rí mi fínú lé? Ó wrong, it's all shades of wrong. Yeah. Wo sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Nǹkan tó yóò dẹ̀ nígbà ló lówó báyìí. Tálíkà lèèyàn tí ń kọ́, ó máa kọ́ fún ni. Jẹ́ kó mọ àyè ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, kó dẹ̀ mọ àyè tiẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Ìyàwó bàbá ẹ̀ ló jẹ́, ìyá ẹ̀ ló jẹ́. What nonsense. Ìlú tí ò bá ti sí òfin kò sẹ́ṣẹ̀. Set your rules, baby. Set boundaries. Yeah, that's it. Principle ni, tó bá ti set boundaries, òun náà ẹ̀rù máa máa bà á, ó máa kó láyà jẹ ni. Kò jù bẹ́ẹ̀ lọ, má gbà fún o, ṣó ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Ah, what nonsense. Inú tiẹ̀ ń bí mi because tí bá sọ̀rọ̀ ojú máa dàbí pé bóyá mo ti wà too harsh ni. Nǹkan mi ò lè gbà á, mò ń fi ọ̀rọ̀ mi, mò ń fi ọ̀rọ̀ ẹ, mo fi ń ṣírò ara mi ni. I'm putting myself in your shoes. I cannot take it. Kò sí wàhálà, tó bá ṣe jẹ́ kó jẹ́ kí n mọ̀.
Àpọ́nlé díẹ̀díẹ̀ lára ń fẹ́ o. Mórí lọ má mẹ́wàá lọ sẹ́ o. Ìwà ṣóun lọ bá ẹwà. Mo ní ọmọdé lọ má mẹ́wàá lọ ẹ́. Ìwà tẹ̀rí yẹn lọ bá ẹwà.
Ṣó ya wèrè? Àbí wo lórí burúkú, ṣó o ṣì èrè ni?
Ṣó lórí burúkú náà, ṣó rí pé mo fẹ́ kọjá?
Ṣó o rí pé o fẹ́ kọjá òṣì, ó ṣó ya wèrè, ó ṣáà rí pé mò ń bọ̀. Mo rò pé o fẹ́ ṣòfò ṣá.
Ìwọ kan fẹ́ rìn lọ.
Sórí ẹ̀ òkú ṣá.
Ìwọ kan ti ya wèrè.
Kí ló ń ṣe ọmọ òṣì? Kí ló ń ṣe ọmọ wèrè yìí? Ó ya wèrè ni, èwo lórí burúkú gan?
Ó ń ṣí èrè.
Èmi.
Ẹ torí pé ò rí mi, ò ríran pé mo fẹ́ kọjá.
Mo rò pé orí ẹ̀ burú, ò rí pé mò ń bọ̀.
Èmi dẹ̀ ń lọ, ṣó ò rí mi pé mò ń lọ?
Àwọn ń lọ́nu nìyẹn. Tó bá ti ń lọ, ó ń lọ́nu nìyẹn. Ó máa nu dànù ni. Bó ṣe wà, ìwọ máa wá ìtì ni. Ṣó ló já wèrè lọ́mọ ni? Ọlọ́run bá gbọ́, ó máa pòórá ni. Ìwọ ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ játijàti.
Èmi máa pòórá.
Bẹ́ẹ̀ ni ó máa pòórá ni.
Àbó lórí burúkú ni ẹ̀ ní.
Níyẹn èmi náà.
Wo, ó máa lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ nínú ilé tí wọ́n ò ní rí ẹ mọ́, wọ́n ò ní rí traces ẹ mọ́ rárá ni o.
Àbọ̀ dẹ̀ yẹn.
I swear to God.
Mo rò pé ó gọ̀ ṣá.
Ó ti ya wèrè.
Èmi máa lọ nínú ilé.
Wà, kí
Ṣó bóyá ló mọ̀ ṣá? Ipe mo gbẹ́ níwá ni. Ọ̀dẹ̀, ibi tí máa kú sílẹ̀ lé òpó.
Wà á kú síbí báyìí.
Ibi tí máa gbọ́ sílẹ̀ lé.
Á dẹ̀ máa sọ òkú ẹ náà ni, ó máa padà kú náà ni.
Kò sí wàhálà, ẹnu ẹ ló wà yẹn.
Ó máa padà kú ni.
Sórí mi ò blame ẹ. Mi ò blame ẹ. Olórí burúkú òfò ìyá tó ní tó ṣọ́kọ̀. Bẹ́ẹ̀ ni.
Ìyá tèmi.
Tó kọ̀ tí ò kọ́ ẹ ní ẹ̀kọ́. Kó tó kúkú òjijì, kó tó kúkú òfò tó ṣọ́kọ náà ló mọ orúkú ìyá tó pa.
Òun ni mo blame. Because tó bá jẹ́ pé ó dúró kọ ẹlẹ́kọ̀ọ́ ni, wàá máa mọ̀ wípé irú wa ò ṣẹ́ni tó lè máa wọnú sí.
Bímpé.
Wo wo.
Bímpé.
Kí ló ṣe?
Bímpé, láyé láyé ẹ̀ tó máa fi kú, tó máa fi kórí burúkú ẹ̀ kónú lé, tàbí bóyá máa gbókù ẹ̀ kúrò ní àbò fẹ́ rìn lọ láàyè nínú ayé ẹ̀ tó bá tún dárúkọ ìyá mi. Wo, ìyá mi ò ṣẹgbẹ́ ẹ̀ náà. Tó bá mọ level tí ìyá mi tèmi wà kó tó kú, ó ní máa sọ orí burúkú ọ̀rẹ́. Ṣé o mọ̀ pé ò ní level tẹ́tẹ́ fún mi pé mo mọ̀ ọ̀tàn ìdílé yín dáadáa? Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́ délédélé. Olórí burúkú olóṣì.
Gbogbo level ìyá ẹ̀ nìkan máa jẹ nínú kòtò. Gbogbo nǹkan tó wù kíyà, gbogbo ọmú ṣìkìṣìkì tí ìyá ẹ̀ gbé wọnú kòtò, ikán máa ti jẹ gbogbo ẹ̀ tán. Ikán ò tún wá ní jẹnu kòtò, ikán tún máa sìn dọ́run. Ikán máa jẹjẹ́ ìdámi dọ́run ni. Ikán máa jẹjẹ́ ìdọ́run ni. Àbọ̀lọ́
Ṣé o mọ̀ pé tí o ti kú kò mọ ikú tó máa pa òun? O mọ ikú tó máa kú. Bóyá mo kàn máa jí láàárọ̀ ọjọ́ kan, inú máa bí mi, mo kàn máa mú acid, mo máa dà sí ẹ lójú. Gbogbo ojú olórí burúkú tó fi ń ṣapá yẹn, ó máa ń kọ́ bàjẹ́ náà. Olórí burúkú olóṣì, àgbà játijàti.
Ẹnu tí mo fi ń bẹ wí lásán báyìí, sórí irú yín báyìí ló kì í fi ẹnu bá yín wí.
Ó fẹ́ nà mọ́tò.
Èèyàn máa ń kọ yín lẹ́kọ̀ọ́, èèyàn máa ń
Oya, let's go there. Ayé wọ́n ṣó ti rí, ṣó ti rí pé two angle ló ní sórí tí bá ti bọnú àyà ẹ, ó máa jáde sọ́dà side. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ó yẹ jẹ́ kálá àmọ́.
Ẹ̀gún ni o, mò ń bọ̀ lórí àyẹ̀. Ayé ni mò ń bọ̀.
Ṣó ti rí?
O lè believe pé Bímpé fẹ́ kọ ẹ̀yìn mi àti daddy síra pátápátá. She's trying all she could láti destroy inú ilé yẹn. Ó ti sú mi.
Ṣé yẹn dẹ̀ possible ṣá? Ṣé yẹn kọ́ lè kọ ẹ̀yìn ọmọ sí bàbá ẹ̀?
Babe, torí pé o ò bá a gbénu ilé yẹn, tó bá ń bá a gbénu ilé yẹn, o máa understand the hell tí mo go through. Like, she's showing me a lot of shege.
Really? Then, kí ló tó wàá máa kó bọ̀ mi báyìí? Kó fi lélẹ̀ fún un.
Kí là ń sọ, kí ló ń sọ? Ṣé kí n máa ṣèyàwó sàrà ń bí báyìí ni? Mo ní mò ń wá gbogbo ọ̀nà tí mo fẹ́ fi léwèrè dànù kókó lè bàbá mi sọ pé kí n máa kó bọ̀ mí báyìí.
No one is asking you to ṣèyàwó sàrà. All I'm asking you to do ni wípé right time nìyí láti mú mi lọ mọ daddy. Jẹ́ kí daddy mọ̀ mi kọ́ mọ̀ pé mi ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Kò sí nǹkan tí o fẹ́ nínú ilé ọkùnrin tí ò sí nínú ilé mi. Wọ́n máa mọ̀ wípé òkè táwọn ò bá rí ẹ nílé, ọ̀dọ̀ mi ló wà. That's all.
Babe, it's one step at a time. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Àní bẹ́ẹ̀ mi ṣe fẹ́ lé Bímpé kúrò nínú ilé yẹn. Nǹkan tí mò ń sọ báyìí báyìí.
Ó ti yé mi. Ó yá, já lọ.
Síbò.
Ah, kí wàá lọ lé bọ́tà ni? Àbí kò tó fẹ́ kọ́ nìyẹn? Babe, you have to take it easy. Come on. Okay, mo rò nǹkan kan. Máa fi lélẹ̀ fún lẹ́ẹ̀kọ̀kan. With that, kò ní máa síjà láàárín yín.
I just want her to leave, like, kó lọ pátápátá.
And I just want you to come here and stay with me.
Babe, Stop.
Stay with your love.
Oh, babe.
Yeah, we'll not stop. So, níbo ló fẹ́ kí n gbé ẹ jáde lọ? Mo fẹ́ ká jáde ká ní nice time.
Ká lọ cinema.
Huh?
Ká lọ sí cinema.
Kí ló fẹ́ lọ wò ní cinema?
Jọkẹ́, Jọkẹ́, wá, kí ni gbogbo rubbish? Kí ni ìtumọ̀ gbogbo rubbish tó ṣe yẹn? Mo ṣe oúnjẹ sínú ilé, ó lọ dayọ̀ sí. Sórí ẹ̀ pẹ́ ṣá. Ṣé orí ẹ̀ pẹ́ ṣá? Mo máa nà ìwọ ọmọ yìí. Mo máa nà ẹ́ tí ò bá ṣá. Gbogbo ẹ̀kọ́ tí ò ní tí jẹ́ ẹ̀kọ́ ẹ, gbogbo ẹ̀ ló máa kọ́ ẹ. Are you mad? Okay.
Ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Babe, o ò lè believe pé Jọkẹ́ dẹ̀ lọ da iyọ̀ sínú ọbẹ̀ tí mo ṣe. Ọbẹ̀ tí mo farabalẹ̀ sí, because tó bá jẹ́ pé mi ò taste ọbẹ̀ yẹn nígbà tí mo ṣe tán, màá sọ pé bóyá èmi ni mo ṣe mistake. Mo sí ọbẹ̀, mo ṣe wàhálà láti sí ọbẹ̀, ọmọ ilé lọ da iyọ̀ sí inú ẹ̀. Tó bá tọ́ ọbẹ̀ yẹn wò ó sì, ó máa fẹ́ lè bẹ́yàn ní ọ̀fun níbi tí iyọ̀ pọ̀ nínú ẹ̀ dé. Ṣó já wèrè ni? Kí ló ń ṣe kọ̀kọ́ ó ṣe bàjẹ́ òṣì báyìí.
Ó ti tó náà, ó ti tó, kí have a say.
Daddy, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó rí mi nígbà tí mo dára Daddy, ó ń bú ìyá mi o.
Ẹ ṣáà ní sùúrù. Ní sùúrù, Ní sùúrù, ṣáà ní sùúrù.
Ó ń bú ìyá mi.
Tí mo ṣáà rí mi lórí ìdúró. I am your father. I am your husband. Is it not disrespectful pé mi ò lè sọ̀rọ̀ kẹ́tẹ́ listen sí mi? Ìwọ mọ́wọ́ ń gbé gbẹ orí mi kọjá.
Ẹ má bínú.
Ẹ fẹ́ pa mí ni. See, this is the solution. I'll give you the money. Times three of nǹkan tó nonsense. Ebi ṣáà ni mo lówó. Ẹ lọ tó bẹ̀ mí sí. Bọ́ bàbá jẹ́ ṣe é sí. Ẹ fọ́ bẹ́ẹ̀ lẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi lẹ fẹ́ fún jẹ? Ẹ ṣáà jẹ́ kí peace reign. I don't want wahala.
Excuse me. Excuse me, please. Mi ò ní gbà yẹn lọ́wọ́ ẹ.
Kí la wá fẹ́ ṣe?
Mi ò ní gbà yẹn lọ́wọ́ ẹ. Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Dájúdájú ìwọ ló bà ọmọ yìí jẹ́. Ọmọ ṣe nǹkan tí ò dá tó yẹ kó jẹ́ ká pa ọkọ̀ kájọ bá wí. Ó wá sọ ipò ọmọ lọ. No, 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 nǹkan tó ṣe yẹn wrong. Fún mi láyè, jẹ́ kí n lù. Ìwà òṣì ni wọ́n tó fún yẹn. Ìwà bàjẹ́ ló wù yẹn. Ìwọ ojú lọ bàbá ẹ̀ tó wà rà. Ojú lọ bàbá ẹ̀ tó wà rà. Tó bá mọ̀. Wọ́ wọ́ ẹbí kò bá kọ́ máa lórí lórí ṣe jáde kúrò ṣọfẹ́ náà mi. Jẹ́ kí n bá ọmọ ìwí. Jẹ́ kí n bá ọmọ ìwí.
Hello, sir. A dúpẹ́ fọ́lọ́run. Then báwo ni body yín, ṣó yàtọ̀? Ah, Olúwa ṣeun. Then àwọn oògùn BP tí mo kọ fún yín yẹn, ṣé ẹ ti get wọn, sir? Okay. Ẹ lè try, ẹ jọ̀ọ́. Ibi tí ariwo bá ti pọ̀, ẹ má dúró síbẹ̀ for now. Torí BP yẹn ti high jù, 195. Ó ti high jù, mi ní tán yẹn. Ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ ní láti máa rest, kẹ́ máa lo oògùn yẹn dáadáa. Okay. Then another thing, sir. Ẹ try bóyá bí after 2 to 5 days ẹ padà wá ká lè check ẹ bóyá ó ti yàtọ̀. Okay. Alright, ẹ ṣé gan, sir.
Pé ìwọ ló fi iyọ̀ já ọbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
O dẹ̀ ṣojú fúrú.
Èmi ni.
Correct.
Kí ló dé? Báwo lèèyàn ṣe máa wà tó máa dájú tó yẹ pé gbogbo nǹkan tí ọmọ ẹni tó fẹ́ tó bá ṣe báyìí kò kí n dá lójú ẹ̀? Tí bá gbégbá, mi ò mọ̀ gbé. Bí mo gbà wò, mi ò mọ̀ gbé. Bí mo rìn, mi ò rìn dáadáa. Kí ló dé? Kí ni wèrè? Kí ni wàhálà nínú ilé bàbá mi?
Kò tiẹ̀ lè lé ẹ nílé bàbá ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ilé bàbá ẹni lọmọ ẹni ń gbé náà. Kò dẹ̀ ń bọmọ lẹ́rù. Bẹ́ẹ̀ ni, òun gángan làjòjì, òun ló máa wá bó ṣe máa rìn lọ. Ó ní ìdá tí fìtínú ẹ̀ dáadáa kó rìn lọ ni. Ìwọ gan pàápàá, ó dàpọ̀ ṣe mú lóní jẹ̀lẹ́ńkẹ́. Ó dàpọ̀ máa ń respect ẹ̀ pé ìyàwó bàbá ẹ̀ kan. Wọ́n ń tọ̀yàn ni o. Tí Yorùbá bá sọ pé ìyàwó bàbá èèyàn kan ìyá èèyàn ni, wọ́n ń tọ̀yàn ni. Wọ́n fẹ́ kó máa bẹ̀rù ẹni yẹn ni. Ìwọ ló máa mú fí ẹ̀yẹn ló máa mú kúrò. Ó máa kojú ajé, ó máa fi kojú onísọ̀ ni.
Ṣé rí àwọn plans mo ní bí mo ṣe wáyé nísìnyí, ó ń gbóná fẹlifẹli ni. Ṣé rí tí bá ṣe kó ìmọ̀ ṣe bá yẹ délé, nǹkan míì tó tún gbé mi nínú tí mo máa ṣe fún bóyá ìwà yẹn, ẹ máa gbélé gbọ́. Orí ètò fẹ́ dàrú yẹn, tó bá ya, tó bá sú báyìí, fún ara ẹ̀ báyìí ló máa gbé ngbà. In fact, kò ní lè sọ fún daddy dùgbẹ́ tó máa lọ.
Ní tí wọn náà sọ gbogbo plans, gbogbo plans, by now wá ti outline gbogbo plans yẹn, mi gan máa wò pé ẹ́ plans ló lọ báyìí. Èyí tó ń sọ yẹn máa lọ rò nǹkan tó fẹ́ ṣe ń lé o ò tí ì ní plans nìyẹn, o ò ní strategy gidi.
Ẹ wo Sister, ṣe mọ̀ pé ẹni téèyàn bá ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ìyẹn ní sùúrù, iṣẹ́ mẹ́ni tẹ́ ní ni.
Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Sórí whatever it takes láti lé àjòjì kúrò nílé bàbá ẹ̀ nílé daddy, òun ni kò ṣe o.
Pẹ̀lú nǹkan tí mo máa ṣe fún Ẹ má worry, máa gist yín ọ̀ọ̀ bí n pé ó máa lọ níṣẹ́ wọn bí dá.
Ó better. Ó better. Sórí orú wọn yẹn, wọ́n máa ń dàyà dé ogun ológun ni. Ó máa náìsì ńgbà mi tí daddy ẹ bá wà round.
Báwo lè ṣe mọ̀? Tí daddy bá wà lára ǹdí báyìí, wọ́n máa ṣe iye ọkọ mi o, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Tí daddy bá fi lè ṣe tó wá ń lọ sókè báyìí, ó tún bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ nìyẹn.
Emotional blackmail ló ń pè é.
Ah! Ẹ wo sister, bí n pé ya wèrè lẹ́dà, olórí burúkú tó tó nílé ayé kò sí.
Èmi mọ̀ dáadáa, jọ ṣe kékeré dáadáa ni. Sórí àwọn òwò àgàbàǹgebè báyìí, ọwọ́ ẹ̀ ló kù sí.
Ọlọ́run.
Ó ní gbà fún ni.
Ah! Mi ò ní gbà o, ó máa kúrò nílé yẹn fún mi ni. Kò lè sí nǹkan tí daddy gan fẹ́ ṣe sí bọ́yẹn wà yẹn.
Ó ti jẹ́wọ́ fèmí. Àjọkẹ́ ti sọ fún mi pé òun lòún fi iyọ̀ já ọbẹ̀.
Wàláì, ọmọ àlè lọmọ yẹn.
Kò yẹ kí n sọ fún ẹ, mi ò dẹ̀ fi iṣẹ́ ràn ẹ́ bọ̀ tó mọ̀. Ìyá tèmi àti ẹ kọ síra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ló ṣe jẹ́ kí n sọ fún ẹ. Ó lóun mọ̀ọ́mọ̀ fẹ́ fi da gbogbo nǹkan rú ńlé ni.
Ẹ̀hẹ́n.
Ó fẹ́ yí ilé ẹ lórí ni o.
Kò sí wàhálà, ó jẹ́rìí èmi náà. Ó mọ̀ wípé gúdúgúdú ni mí, mi ò fìgbà kankan túra sílẹ̀.
Ìwọ ni kò mọ bó ṣe ní gbà fún. Tó bá ti ń gbé dé báyìí, sọ fún pé o mọ̀. Jẹ́ kó máa yé pé kámẹ́rà wà nù lé tó sọ fún ẹ pé òun ló fi iyọ̀ já.
Òun bíi ti báwo? Ó kéré gidi gan ni. Má worry, màá mọ bí màá ṣe ṣọ́ra ara mi.
Ó máa gbé gbóná fún ni o.
Ah ah, ó jẹ́rìí mi ni. Ìwọ má worry, wàá gbélé gbọ́.
Bọ̀ nínú gbogbo nǹkan tẹ bá ṣàjọ ń sọ, má jẹ́ kí ó hàn pé mi ni mo sọ fún ẹ.
Ìwọ má worry, mi ì lè jẹ́ kó mọ̀ pé wọ́n ni. Àmọ́ òun fúnra ẹ̀ gan-an.
Màá fi mú ẹ̀fọn fèrè tó bá dé.
Ṣùgbọ́n pé kò yẹ kémi sọ fún wọ. But ìyà tí mo kọ sí ẹ ó yàtọ̀.
Báwo rí wàá gbélé gbọ́.
Má gbà fún, ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ mọ̀ pé ó máa ń fẹ́ ṣe bí pé òun nìkan ló gbọ́n. Má gbà fún. Jẹ́ kí gbogbo ẹ̀ di wàhálà ni.
Kò sí problem. Bóyá sọ gẹ́lẹ́ náà ni màá ṣiṣẹ́. Màá tún ṣe wèrè fún un. Oró ya wèrè lọ́mọ.
Kò sí wàhálà. Gbogbo bó bá ṣe jẹ́, má pè mí at the moment, kò send message sí mi, èmi máa follow up lórí WhatsApp. All right. Yeah, later. Okay.
Ọmọ ẹ̀, ó dẹ̀ ń tọ́ mi. Ó dẹ̀ ń tọ́ mi. Á dẹ̀ rí mi.
Cat and rat tí wọ́n jọ ń jà. Cat and rat nínú ilé tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ọ̀sán àtòru tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ọ̀sán àtòru mo ní tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn.
Baby. Kí ló ṣe? Bó bá yẹ ṣe ń gbóná, kí ló ṣẹlẹ̀?
Ó dàbí pé malaria ni.
Malaria ṣe ẹ́, ò dẹ̀ pè mí.
Mo fẹ́ stress ẹ ni.
Stress bíi ti báwo? Ó dẹ̀ dẹ́rẹ̀ ẹ mọ́lẹ̀ wọ nìkan, ṣó ti jẹun? Pẹ̀lẹ́, mo mọ̀ nǹkan, jẹ́ kí n sáré lọ sí kitchen kí n sáré bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Tó bá ti jẹun tó máa gbé lọ sí hospital. Ṣùgbọ́n.
Hospital ṣá. Èmi wò bí a kí n lo oògùn náà.
Oògùn kẹ̀, pẹ̀lú bó ṣe ń ṣe kò possible. Jẹ́ kí èmi sáré dáná ṣùgbọ́n. Jẹ́ kí n sáré lọ dáná, tó bá ti dáná tó bá ti jẹun tó máa lè máa gbé lọ sí hospital.
Okay.
Pẹ̀lẹ́, I'm coming. Sorry, Peter.
Okay.
Sorry, love. Sorry.
Thank you.
Kí ló fi? Bàbá, ṣùgbọ́n sọ pé kò sówó ńlẹ̀ báyìí.
Kò sówó nílé.
Kò sówó ńlẹ̀ báyìí. Pẹ̀lú ọmọge méjì ńlẹ̀.
Àwọn ilé wọn ṣọlọ́mọge o.
Ṣe sórí ẹ̀. Ṣe sórí ẹ̀.
Yóò ta ẹ̀ tí bọ̀ yá ẹlẹ́gbẹ̀ẹ́ kan.
Má ti tì bọ̀. Ẹni ọmọge méjì ńlẹ̀ àbí?
Alẹ́ arúgbó arúgbó kan, ọmọge kan.
Kò tẹ̀ sọ lọ́mọge ń bí.
Ọmọge kan, arúgbó kan. Ẹ̀yin wá ní kò sọmọge kankan. Kò sọmọge ń bí. Kò sọmọge ń bí.
Ọlọ́mọge wà, ó wà, ó wà.
Ṣó wà bí kò sí?
Ó wà, ó wà, ó wà, ó wà.
Ìyá dìde. Báwo ló lọ?
Máa sùn ọ̀rọ̀ ṣe wèrè o.
Ẹ kọ́ wẹ̀ ọjọ́. Ẹ fi pé lè máa make sense. Ìyá ṣe báyìí.
Iṣẹ́ mi, taste mi.
Ẹ̀yin guys, ẹ jẹ́ kí èmi àti òun kọ́kọ́ wọlé lọ. Àwa ti wọlé lọ, àwa ti wá dé, àwọn máa take charge àwọn méjì. Ẹ̀yin máa wọlé again, ẹ máa lọ sí kí ni, ẹ máa lọ fún iṣẹ́, ẹ máa lọ ṣe. Ẹ máa lọ.
Oya, race, dàbà. Ọbẹ̀, ẹ fi jẹun lórí.
Pàpàpà súpé. Ẹnu bá a jẹ́ máa kí máa rẹ́lẹ̀ náà lọ ẹ̀ náà.
Ah, ẹ wọ ọmọ bàjẹ́.
Hello, dákẹ́. Ìtàláyé wa sọ yẹn, àpá ẹ ló sọ sí oúnjẹ kan àjẹkù ọlọ́wọ́ àwòkè àdúgbò ẹbẹ̀ àfà ọpẹ́ ló bá lọ pa náà, má wọrí tiẹ̀.
Ẹ wọ arúgbó lè mi.
Ó yá lọ pa náà.
Bọ́bọ̀.
Off the light. Pa náà.
Bọ́bọ̀ ló ṣí ẹ tó bá jù mí lọ, ò gba 40 lọ́wọ́ mi, tó bá lè gba 40 gan, kò ju 40 náà lọ, lọ pa náà.
Mohbad wọ́n náà ń pè é.
Ìwọ ọ̀pọ̀lọpọ̀.
Paná, paná, paná.
Àlọ́ bẹ́ẹ̀ mi tí pẹ̀ lára o. Ìyá ẹ̀ ti ta fọ́kà mi sharp sharp.
Ẹ wo, ẹ̀yin sọ fún mi, ẹ sọ fún mi pé wèrè lọmọ tẹ gbé sílẹ̀, pé ọmọ ọ̀tá lẹ gbé sílẹ̀. Àkàtọ́ ọ gbà Ọlọ́run ló ní kí ẹ gbogbo orí mi ló ti dún.
Ọmọ ọba ṣé òjà wèrè ṣàmúrò pé lórí búkú lélẹ̀ kò fẹ́ da fáwọn tó ṣe tó ṣọlọ́kọ̀ ẹ̀ wáyé ni. Kí ló ń sọ? Oní ò mọ̀ pé kiri jọ iṣẹ́ kí ló gbà? No, jọ ṣọ́mọ alákọ̀wé, ṣé ọmọ bọ̀tí nìwọ ni? Ṣé wọ́n gbọ́ kiri kọ́ ló yẹ ká ti jábọ́ tírénì ni? Tẹ́mi bá mọ̀ pé wọ́n wà kábẹ́ mi, ṣé máa gbọ́ iṣẹ́ fún lórí burúkú bíi tiẹ̀ báyìí ni? Mo ní kó wá kẹ́kọ̀ọ́ mọ́ ọmọ kẹ́kọ̀ọ́ sáré ṣé bọ́ ṣe ṣe ń ṣojú. Ó wá sọ pé torí pé ó ra gbá ẹ nípa tíntìní, ó gba nípa tíntìní, ẹ wá ya dànù. Wá àlàyé sórí, tó o bá fẹ́ káyé ẹ bàjẹ́, tó o bá fẹ́ kí tiẹ̀ kó bàjẹ́ lódindi, Padà wá sínú ilé yẹn kó wá ṣe iṣẹ́ tí mo gbé fún ẹ.
Mi ò tí gbọ́ pé oṣù kù balance, mo dẹ̀ máa gba balance because mo wá sílé, mo ṣiṣẹ́.
Òṣìṣẹ́?
Mo wá bí mi ò wá.
Ṣe nǹkan tẹ́ mo ní ká ẹ ṣe rí?
Ìgbà tí nǹkan tí mo fẹ́ fi ṣe kọ́ ló ti gbà mí.
Àtúwò bá lè lo wèrè kejì tẹ́jọ́ wá lè lo tiẹ̀ náà.
Ṣé kò fọ́ nǹkan lórí?
Ẹ̀ṣẹ̀ bó rí ni ṣó dá bẹ́ẹ̀ ni.
Àìjọ ti fọ́ lórí, báwo ló ṣe máa lè ṣe tábẹ́?
Jọ torí Ọlọ́run, ṣe bó rí ló fọ́ abẹ́ òfò náà, ṣe bá bẹ́ẹ̀ ló fẹ́ lọ àbọ̀ ló ṣìlẹ̀ méjì ni. Wo wo wo, sórí tó o bá fẹ́ kí wèrè, tó o bá fẹ́ kó nǹkan ṣe ẹ́, tètè wá ṣe iṣẹ́ owó mi, bíbẹ̀ kọ́ kó bá mi gbówó mi padà.
Ẹ fún mi balance.
Mo rò pé yóò fò lélẹ̀ ṣá, mo rò pé o fẹ́ ṣòfò ṣá. Kí n fún ẹ ní balance àbí kí lélẹ̀ sọ?
Ẹ fún mi balance.
Sóòjà wá wo, máa rò pé torí pé mo ti kó sí kaba bóyá èèyàn kan tó gbádùn mi ò lálàáfíà o. Gbogbo àlàáfíà ara mi ó ti di fíàfíà o. Tó bá ṣorí burúkú jù bá la kíní ìmọ̀ ẹ lórí sí ó ṣe èrè ni.
Ẹ má jẹ́ wọnú yín o.
Wàá wọnú tèmi.
Tí bá wọnú yín, màá gbọ́ wájú, màá gbẹ̀yìn jáde ni o.
Kò ní dáa fún ẹ tó bá wọ nínú mi. Tó o bá rí inú mi wọ òkè mi ni mo dúró síwájú ẹ rẹ, mo dúró re, mo gallant tọ̀. Tó bá bí yàrá ìjẹ̀dá ìwọ kó wọnú mi wò.
Tí bá wọnú yẹn, máa pòórá ni, màá jáde ni.
Wá ó yá, èmi rè ó yá, try ẹ wò. Lọ gbé Gẹ̀ẹ́sì náà.
Ẹ jẹ́ kó fi yín lẹ̀.
Gbé Gẹ̀ẹ́sì, olórí burúkú, olóṣì, ọmọ àlè játijàti, ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran. Ìwọ táyé ẹ ti bàjẹ́ already. Gbó sórí, mo fún ẹ ní 24 hours. Ṣé o ti gbọ́? Mo fún ìyá ẹ ní 24 hours kó fi wá owó mi wá, àbí kó wá sínú ilé yẹn padà kó wá ṣe iṣẹ́ tí mo gbé fún ẹ. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ ọba, ọmọ white, ọmọ white lórí street, wọ́n máa white.
Ẹ wo. Ṣé ń gbọ́? Mo náà tí mo fẹ́ sọ o. Ọlá pọ́pùsì mo wò mọ́ yín lára, ọwọ́ inú yín máa jáde.
Adéjọkẹ́, ìwọ ni mo wá bá sọ̀rọ̀. Sórí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú òru, èèyàn ń sọ lọ́sàn. Èyí tó bá ní ṣe pẹ̀lú ọ̀sán, èèyàn ń sọ lóru. Èyí tí mo wá bá ẹ sọ yìí, ó ní ṣe pẹ̀lú òru ni mo ṣe wá láàrin òru wá bá ẹ sọ. Kí ló wà, kí ló ṣe wọ àti Bímpé tẹ́ ẹ̀ kì í fẹ́ rí mi ara yín láàtọ̀? Why can't you live in unity and love? Ó ṣe jẹ́jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. It's affecting my health, my BP is rising. Mi ò lè jáde kọ́kàn mi balẹ̀ pé mò ń lọ lé ilé tí mo mọ̀, ilé aláyọ̀ tí mo mọ̀ tẹ́lẹ̀. Ṣebí wọn àti ẹlẹ́jọ́ máa ń ṣe wọléwọ̀de nígbà tó kọ́ débí. Ẹ̀ ń wọ aṣọ kan náà táwọn èèyàn máa ń fi pé bóyá bèjì ni yín gbà míì. Ó ṣe wá dédé turn around tó di cat and mouse.
Ẹ wò daddy, kò kí ń ṣẹjọ́ mi. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí, Wàhálà.
Ẹjọ́ tá wá ní.
Èṣù bìlẹ̀kẹ́ tẹ gbé sílé òun ni. Èṣù láàgìrì oko. Ẹbọra burúkú tó ń jẹ́ látọpa.
Gbọ́ nǹkan tó ń pè sí. Ṣé ó máa gbọ́ lé ní kò tún ní fa kò tún ní kò tún ní
Ọjọ́ kò ń ṣe èṣù ni. À ń tapọ̀ sí lórí ni nà. Wàhálà lọ́sàn-án, wàhálà lálẹ́, mi ò dẹ̀ lè máa wò. Kò possible kó máa sọ̀rọ̀ sí mi, kó máa ṣe oríṣiríṣi kí n dẹ̀ lanúlẹ̀ kí n máa wò bí ajá mi ló pa. Èmi náà máa sọ̀rọ̀.
Èmi àti ẹ láti jọ ń gbénu lé forever. Mi ò rò pé mo pariwo mọ́ ẹnjọ́ kan rí. Àbò disobey mi débi pé mo wá reprimand ẹ rí. Àtìgbà tó ti dé náà ló ti di wàhálà lọ́sàn-án, wàhálà láàárọ̀, wàhálà lálẹ́. Mi ò sinmi. Eh? Is it how it's gonna continue?
Daddy, wàhálà, wrong person lẹ́ ń bá sọ̀rọ̀ for real. Ìyàwó ilé ẹ̀kẹ́ bá sọ̀rọ̀, òun gangan ni wàhálà nílé, it's not me.
Ọ̀sán àtòru tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ọ̀sán àtòru mo ní tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Òjò àtẹ̀rùn tí wọ́n gbọ́dọ̀ fojú kọra wọn. Ó yá ẹlẹ́fẹ́ múru ẹkùn lájà lọ. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ẹ wí fọ́mọ oko tó fẹ́ jẹ búrẹ́dì pé yóò fi iṣu ránṣẹ́ sí gbòòrò. Gbà fún múrí ní gbà fún gbàdá. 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 Yéyéyé, ẹ gbà fúnra yín, ẹ gbà fúnra yín, ẹ gbà fúnra yín, ẹ gbà fúnra yín, ẹ gbà fúnra yín o, ẹ gbà fúnra yín, ẹ gbà fúnra yín zẹ́ o, ẹ gbà fúnra yín. Ẹ má fún wa ní gbódìdí sánmọ́, ohun tó bá ń bẹ níbẹ̀ ní ẹ sọ o. Ẹ Máa fún wa ní gbódìdí sánmọ̀. Òtó bá bẹ́ẹ̀ níbẹ̀ ní ẹ sọ ẹ́. Ẹ sọ̀rọ̀ yìí di cataract. Ẹ sọ̀rọ̀ yìí di cataract. Cataract.
Kí ló ń ṣe mí lọ?
Mo ní wá bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìṣítí kan ni.
Ó wá bá a sọ̀rọ̀ lọ́gànjọ́ òru. Ó fi èmi ìyàwó ẹ̀ sílẹ̀ nínú yàrá lọ́gànjọ́ òru. Ó wá jókòó síbà ló ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Ó bó ti sùn.
Ìgbà yẹn kọ́.
Mo dẹ̀ wò pé ọ̀rọ̀ tó bá jẹ máàárọ̀, tó bá jẹ málẹ́, èèyàn ń sọ láàárọ̀. Tó bá jọ málẹ́ àbí tó bá jọ máàárọ̀, à ní sọ lálẹ́ ni mo ṣe ní kí wọ́n bá sọ lálẹ́.
Ó wá bá sọ̀rọ̀ àbó wá bá sùn? Ẹ̀hẹ́.
How will you say that? That's ridiculous.
Jọ bí mo ṣe rí ẹ̀yin méjèèjì, ẹjọ́ ẹni tó ṣẹ̀ bára wọn lò pọ̀. Yes.
Ṣé mo rí lẹ́kùn ṣíṣí?
Ìgbà yẹn kọ́. Tẹ́ bá ti ṣe tán kọ́. Ṣe bẹ́ẹ̀ ń díbọ́n ni. So òṣì tẹ́yìn méjèèjì ọjọ́ máa ń ṣe rè. No wonder tẹ́ ṣe máa ń gbè lẹ́yìn ara yín. No wonder tọmọ ìbá ti ń sọ̀rọ̀ sí mi tó kì í lè bá wí. So òṣì tó ń bá ṣe rè àbí? Adébọ́lá, ò ń bá ọmọ inú ẹ̀ sùn. Àbí kí ni nǹkan tí ẹ lè máa sọ tó lè sọ fún lójúmọmọ tó fi jẹ́ pé òru ọ̀gànjọ́ ló wá bá sọ, ó wá bá tì mí báyìí àbí?
Láti ṣe ẹ̀rìn ṣe nǹkan tí mò ń sọ. Can you imagine? Bàbá tèmi ń bè mí sùn.
Bímpé.
Kò sí wàhálà, ó ti yé mi. Òṣì dìran. So òṣì tẹ̀ ń ṣe nínú fámìlì yín rè. Ẹ jọ continue, ẹ bára yín bẹ̀.
Ìwà náà fi ń lólé ọkọ.
Daddy, ẹ wo nǹkan tẹ́ gbé sílé.
Ọmọ ọkọ ìyá ọkọ ni ó.
Eléyìí ò ń ṣe ìyàwó. Ẹ̀wọ̀ èmi wá lẹ wá ń bá sọ̀rọ̀ pé kìíní.
Ìyá ọkọ ò ṣe é rí fín o.
Ẹ wo, mo fẹ́ sùn, mo fẹ́ wà, mo fẹ́ sùn, mo ní stress.
Mo lọ́mọ ọkọ ìyá ọkọ ni ó.
Can you imagine pé ń bẹ́ mi sùn?
Ìyá ọkọ ò sì ṣe é rí fín.
Daddy, please, I don't want to disrespect you. I want to Daddy, please, I want to.
Àpọ́nlé tá a bá fọ́bà, ṣóun náà ló yẹ ká fọlórí. Olórí lọmọ ọkọ mọ̀ jẹ́ o.
Tí wọ́n á tún nǹkan ṣe.
Àpọ́nlé díẹ̀díẹ̀ lára ń fẹ́ o.
Má ìyá wèrè lẹ́yìn ṣá.
Mo rí lọ má mẹ́wàá lọ sẹ́ o. Ìwà ṣóun lọ bá ẹwà. Mo ní ọmọ nílò má mẹ́wàá lọ ẹ́. Ìwà tẹ̀rí yẹn lọ bá ẹwà. Iye iye iye. Iye iye iye. Iye iye iye. Ìwà lẹ́wà. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Lẹ́wà ọmọ ènìyàn. Iye iye iye. Ìwà ẹ̀. Iye iye. Iye iye iye. Ìwà lẹ́wà o.
Kòkò bámbám, ẹni ó bá wú kó bẹ́.
Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Bọ́n bá ń pè ní lábì fúnra ìrà.
Máa jayé orí mi o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Ṣèbó yẹ kó pa fún ẹ mọ́. Mo ní bọ́n bá ń pè ní lábì fúnra ìrà.
Máa jayé orí mi o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Ṣèbó yẹ kó pa.
Àwọn ọmọ ojúrọ̀ láre àtọkọ wa balẹ̀ jẹ́ wọn wèrè játijàti.
Mm. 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 Mọ̀ràn. Ọmọ tó yẹ
Bí wọ́n bá ṣáà ń gbàdúrà ìyàwó, kó gbàdúrà ìyàwó alálùbáríkà.
àwọn ọmọ òṣì tó yẹ kágbára ti gbé lọ láti kékeré.
Mo ní kí ló ń ṣẹlẹ̀?
Ẹni òfò. Àwọn ẹ̀yìn òfò.
Wọn ló ṣì bí ọ̀nà ni ọ̀ níbi gbẹ́rù wọn sí láti jọjọ́ wọ́n ń rìn kiri lẹ́rù ìyà.
Mm. Ń bá yín là.
Ah, ní ayé kéèyàn gbàdúrà fún yàn gidi. Tí ẹ bá máa fẹ́ yàwó láyé, ó gbàdúrà fún ìyàwó alálùbáríkà.
Abẹ́rẹ́ wọn yẹn ń sọ bí òkú tó gbàgbé nǹkan sáyé.
Wọ́n wèrè déédéé. Mo ló ṣì. Jẹ́ ló dùn yìí. Ajá àwọn olórí burúkú kan ló sè. Iyọ̀ alọ́ lọ́tọ̀ ni mágí alọ́ lọ́tọ̀. Wọ́n dẹ̀ máa wí wọn ní jẹ́ ká gbádùn, wọ́n máa fẹ́ fún mi bí tó fẹ́ tó gbọ́jọ́ kú.
Oyin gan ò gbọ́dọ̀ kùn tẹ́.
Ah, yeah. Ah, ah, yeah, yeah, ah, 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 yeah, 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 ah, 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 yeah, yeah,
Kí ẹ lọ ṣọmọ mi? Mo délé ni mo bá lifeless body ẹ. Ọlọ́run ló ní kí n rìn sásìkò.
Ẹ calm down, sir. A ti try àti fún wọn ní necessary treatment tó yẹ ká fún wọn. So ara wọn dẹ̀ ti balẹ̀ for now. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé kí náà jẹ last, ibo náà ti jẹun?
Inú ilé ló máa jẹ́, of course.
Because oúnjẹ tí a detect lára wọn yẹn, ó ní food poison.
Food poison?
Exactly.
Nínú ilé ọ̀dọ̀ mi?
Bẹ́ẹ̀ni, sir.
Ibo ló ti rí food poison?
Bóyá bí tán bá ti jẹun ṣá, bóyá lé àbí.
Ilé ló ti ń jẹun. Okay, ṣó ṣáà máa wà okay?
Ah, definitely, definitely.
Yeah. Which kind thing be this? Ooh, ìwà lẹ́wà o.
Ṣé mo pọ̀ wọ́n, ṣé mo pọ̀ lórí burúkú ni? Ẹ́ dókítà sọ fún wa lọ hospital sí pé food poison mo jẹ. Mo rò pé iṣẹ́ yẹn kò lè kọjá ẹ̀. Ìwọ ló máa ṣiṣẹ́ orí burúkú yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí la gbé, kí la jù? Lórí ọ̀rọ̀ tí ó tọrọ, ọ̀rọ̀ ìjà tá a mú ẹgba dání, ìwọ lọ mú àáké, ó fẹ́ fi bẹ́ mi lórí, ó fẹ́ pa mí dànù. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ?
Ẹ jọ, kí ni ìwúlò ẹ? Àìkú ẹ náà, kí ló wúlò fún? Ta ló wúlò fún? O ò já mọ́ nǹkan kan. Mo rò pé wọ́n ń fún ẹ ṣá. Ṣé ò ya wèrè? Ibo ló ti ń bọ̀? O kọ̀ déédéé. Ẹ lọ ṣe test, ẹ ṣe kí gba wọ́n ṣe test fún ẹ, ṣé mi mo jáde nínú result? Àbẹ̀wò lórí burúkú.
Ah, bí pé ó dájú o.
Dúró náà, gbà tó wá tó ń sọ pé o jẹ food poisoning sí, ṣé wọ́n wá kọ síbẹ̀ pé èmi ni mo fún ẹ jẹ? Àbí kò sí béèyàn ṣe lè jẹ food poisoning ni? Téèyàn bá wà ní, kò sí nǹkan téèyàn ò lè jẹ kó di food poisoning.
Ṣé daddy mi ló wá fẹ́ poison mi?
Ẹ́ ṣé daddy ò lè poison ẹ ni?
Ọmọ poison mi.
Ṣé o mọ̀ bóyá ọmọ ìbànújẹ́ ló jẹ́ fún daddy ẹ?
Èmi.
Ṣé o mọ̀ bóyá daddy ẹ tí wọ́n bọ́ ṣe fẹ́ yámùtù ẹ̀ dànù, bọ́ ṣe fẹ́ pa ẹ̀ dànù? Ó lè jọ́mọ òfò, ó lè jọ́mọ àdánù níwájú, ó lè jẹ́ pé daddy ẹ kàn ranjú pẹ̀lú ẹ ni. Ó lè regret pé òun bí ẹ gan pàápàá. Tí daddy ẹ bá ti plan àti yámùtù ẹ ńkọ́, ṣé wọ́n mọ̀ ní? Ṣé o mọ̀ ọ́nú daddy ẹ?
Mi ò lè déédéé jẹ food poisoning nínú ilé because wọ́n a neat gan nínú ilé, inú ilé neat. Oúnjẹ mi mo dẹ̀ prepare fúnra mi, so mo mọ̀ pé definitely ó fi nǹkan sínú oúnjẹ ni. Ìkàdé ní àgbàyà, àgbà òṣì, àgbà òṣìkà ní ẹ.
Ok, ẹ pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ní tìtò áyàn kì í rìn inú kíṣìn yín àbí? Áyàn ò lè rápálá wọnú ọbẹ̀ àbí?
So àtìgbà tó ti délé, ó ráyán rí. Àbójọ ilé àbẹ̀rẹ̀wọ̀ tẹ́ ń gbé ní abúlé yín.
Ok, ẹ pẹ̀lẹ́, mo ti gbà ẹ́ pé London lẹ́ ń gbé, ọ̀dẹ̀ òpònú ọmọ. Wo, jẹ́ kórìí ẹ pé o, tó bá mọ̀ pé o fẹ́ padà síbi tó ti ń bọ̀, àbẹ́wò ló ṣì gan pàápàá. Ah, mo jókòó jẹ́jẹ́ mi, wá ń wa tọ́lé mi lórí mi báyìí, ó ń sínwín ni.
Ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Ṣé nǹkan tí mo máa ṣe fún ẹ nínú ilé? Mo fi Ọlọ́run bá tó dá mi ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó bá ní káwọ́ mi, mo máa fi bá ẹ jà. Màá make sure pé o kúrò nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni, bí kò gbòkú ẹ jáde ni o, pé máa jáde láàyè ni o, ìkànnì méjì máa ṣẹlẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Á jẹ́ wípé àkútúkù ẹ nìyẹn.
Àkútúkù tèmi.
Yes, o tún fẹ́ kú.
Àkútúkù tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Definitely wọ́n ló ṣiṣẹ́, mo mọ̀ pé òun náà ló ṣe.
Ẹnu ẹ̀ ló wà.
Èèyàn burúkú, ìkà, apààyàn, àjẹ́, àjẹ́.
O ní food poison ló ń rojọ́ báyìí. Ẹ́ ìwọ, o ṣáà kàn like kó máa ṣẹ̀ sí, kó máa ṣẹlẹ́yà wájú bàbá tó bí ẹ lọ́mọ.
Èmi ò
Bàbá ẹ̀ gan máa máa regret pé òun wà ẹ̀ wá sáyé. Á ti wò pé ṣé ọmọ rẹ̀ àbí sáǹpù. Ọmọ lásán kì í jájá.
Ọlọ́run
Ṣé ó yẹ ibi tó yẹ kó yà wá rè? Ìwọ yìí, ìwọ tó yẹ kó bí tó dá ajé gúnlẹ̀. Lọ bóyá rí orí rárá.
Àgbàyà olóṣì ẹran.
Kò sí wàhálà, ẹnu ẹ̀ ló wà ẹ́. Ṣebí toró òṣì, toró òye ló ṣe ń lẹ́nu ọ̀rọ̀. Má worry. Next one báyìí, ó máa jásẹ̀ straight ni. Ó mọ àlè játijàti ọmọ òfò. Kíní tí mo wọ̀n sí irú kíní yẹn mi ò wọ́n tó. Ó yẹ kó rẹ́ ń fún un. Ó wá jẹ́ pé fún ẹ ti já sí méjì tí ẹ. Ṣé orí burúkú tó ń bá mi sọ? Next time máa pọ̀ kí.
Mi ò believe pé Bímpé ṣàdúró nǹkan báyẹn fún ẹ.
Ó ṣe o. In fact, nǹkan tí mò ń sọ fún yín kò ń ṣe nǹkan kékeré. Tó bá yẹ pé ẹ̀wà ń bẹ̀ ni, ó le jù báyìí lọ. Tó bá yẹ pé dájú ò wọlé lásìkò tán wọlé yẹn ni, wọ́n á ti gbé mi gbìn báyìí. Wọ́n fẹ́ pa mí pátápátá ni.
Bímpé ò kàn fẹ́ lé ẹ kúrò nílé, ó fẹ́ lé ẹ láyé pátápátá nìyẹn.
Ọlọ́run. Kẹ́dẹ̀ máa wò ó. Èmi ni mo fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí o.
Jọ, kí ni nǹkan tó sọ yìí pé o ṣe fóun gangan?
Ó ní ẹ pẹpẹ ẹsẹ o, èmi ti dájú fóun. Baby, you are too good for me, so I don't want to waste your time, so let's cut it off. Just like that.
Ẹ jọ̀ọ́, kí la ti fẹ́ ṣe àwọn ọkùnrin yìí sí? Ó ní you are too good for him. Tó o bá da, wọ́n á ní ìwà ẹ̀ ò da. Ó tún da, ó ní you are too good. Báwo lèèyàn ṣe wá fẹ́ tẹ́ wọn lọ́rùn? Ah! Ọkùnrin.
Ẹ wò, olórí burúkú ni Báyọ̀. Ṣáyé pé irú Báyọ̀ yẹn nísìnyí, téèyàn bá gbéra tó lọ tó ń lọ sílé babaláwo àbò oníṣègùn kan tó ń ṣe oògùn tó gbójúgbóyà fún yàn. Tí mo ṣoògùn sí wèrè pé kó rìn wọn gbó lọ, ṣé wọ́n ti sọ pé nǹkan tí mo ṣe ò dáa? Láti 2 years ago.
Àbúrò mi, ìwọ ò ní ṣe yẹn, ẹ́ ó lè ṣe yẹn, ó máa fà á lé kámà lọ́wọ́ ni. Irú wọn kámà ló máa ń dì pẹ̀lú wọn.
Karma, ẹ máa wo sister, karma kẹ̀. Karma ò exist nínú Africa Magic Yorùbá ló ti exist. Karma, ṣé bó ṣe wà yẹn, ó lè fẹ́yàwó ní next week, ó lè marry next week, tó tún máa marry ìyàwó gidi tó tún máa dájú mi lọ gan, tó tún máa bímọ alálùbáríkà. Èmi á dẹ̀ ṣì rìn mí single, máa máa rìn kiri, máa máa ṣe ìyá ń dágbé bàbá yọ wá. Olórí burúkú ni wọ́n. Ṣàgbé bóyá náà bóun náà ṣe bóyá ìṣorí burúkú gbà ẹ̀nà tó ṣòfò ẹ̀mí lọ. Ẹ́ ṣé gbogbo wọn olórí burúkú ni wọ́n. Kẹ́dẹ̀ máa wo sister, ẹ̀yin lẹ́fà gbọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀yin náà.
Èmi bíi ti báwo kí n tèmi nínú ọ̀rọ̀ yìí?
Ok, nígbà tí Bello ń dààmú mi gbà yẹn tó lóun fẹ́ fẹ́ mi, ṣe wọn pé ẹ̀yin lẹ sọ pé yẹn ẹgbẹ́ ẹsẹ̀ o, má fagbára gbà o, ẹ̀ younger guy bí ẹgbẹ́ ẹ̀ ni kò lọ fẹ́. Younger guy ẹgbẹ́ mi náà ni mo ti fẹ́ nísìnyí, òun náà ni tó break heart mi.
Àbúrò mi, ó mọ̀ pé mi lè tó yẹn náà. Ṣé mo máa wá rí kòtò lẹ̀ máa wá ní kókó wọnú ẹ̀ ni? Bello bíi ti báwo? Ah, irú yẹn sí ẹ. Báwo ló ṣe máa fẹ́ Bello? Bello ti dàgbà ju ẹ lọ jù. Ẹ ọmọ kékeré ara ẹ. Ah, ó máa ṣe ṣé o fẹ́ Ọlọ́run má jẹ́ kí olódì ẹ̀ kó ti kékeré ṣopó náà. Ìgbà mélòó ló kù fún tó máa fi bá tiẹ̀ lọ? Ah, besides Bello yẹn, bí mo bá báwo ló tiẹ̀ ṣe imagine pé ó máa fẹ́ ró èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú adúrúkù tó wà ní kinní ẹ̀? Ah, irọ́ o.
Sister, ìgbàgbé Bello náwó lọ́wọ́. Kẹyà wọn pẹ́ àgbàlagbà ní Bello. Ó ti ná gbàrà, ó ti ná gbòòrò, ó ti mọ bó ṣe ń lọ níta. Sókàn wọn ọmọ kékeré kan tó máa tọ́jú ẹ̀, tó máa máa pamper mi. Irú Bello yẹn ò lè ṣe ṣìnà, kò lè break heart mi. Ṣùgbọ́n Báyọ̀, olórí burúkú ni Báyọ̀, olórí burúkú ni gbogbo àwọn younger guys tó wà níta, wọn ò gbádùn.
Lọ́rọ̀ kan báyìí, èmi ni mo wà ní ẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí.
Ẹ̀yin ni sister mi ò wá ní.
Ó dáa, fún mi ní nọ́mbà Bello kí n bẹ́ẹ̀ pè é, kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ padà.
Láago mélòó?
Àbí?
Láti bí 2 years.
Ìyàwó ọ̀gá Bello.
Ọ̀rọ̀ ẹbí lẹ́jà. Daddy.
Yeah, báwo ni?
Wọ́n òkè, mo ti fẹ́ máa lọ sí beach láwọn ọ̀rẹ́ mi.
Beach ṣá. Ká ní mo fẹ́ really take decision ni màá ní mi ò like ẹ lọ beach. Èmi ò like, that's Atlantic Ocean for God's sake.
Daddy.
Omi yẹn ti ṣèyàn jàǹbá lójú mi rí o. Besides, tẹ bá débẹ̀, ẹ má mutí jù, ẹ má dẹ̀ swim. No matter what you enjoyment you want to go through, do not swim. Hmm?
Daddy, you are just being overprotective. Kò sí nǹkan kan, kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀.
Mo lómi yẹn ti perform magic lójú mi rí, kò sẹ́ni tó mọ̀ ọwọ́ ẹ̀nu omi yẹn o. Ó máa kàn ní fà yín, táìdì ẹ̀ máa fà yín wà ní omi lọ ní o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Daddy, don't stop for me.
Níbi ìṣàṣọ̀rọ̀ wọn, tó bá ti fẹ́ gbowó ló máa ń jókòó tí mi báyìí.
Ọ̀ kò sọ̀rọ̀, I have money.
Ok, ọmọ bàbá olówó.
Ẹ̀gbọ́n tí mo fẹ́ bá yín sọ, Daddy, wọ́n pé tí mo yín jáde kúrò nísìnyí, nìkan ló máa kàn máa wo TV, máa tẹ fóònù, tó bá yẹ tún máa lọ sùn. Ṣé kò kì í sùn yín?
Kò sú mi, you've known me to be an introvert. I enjoy it this way. I enjoy being at home, doing my things alone.
Daddy, mo ò fẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ remarry. Ṣé mo pé mo kì í ṣọmọdé mo very soon sí èmi náà máa marry, máa lọ sílé ọkọ mi. Wá kẹ́yìn nìkan nínú ilé kò dá bẹ́ẹ̀ yẹn.
No, torí tiẹ̀ la ṣe wà bá ṣe wà yìí. Tóbìnrin bá wọlé, there will be distraction between what we have together. The love will be divided. Tóbìnrin bá ti wọlé, ó máa claim space tiẹ̀. Gbogbo bó ṣe ń jókòó mọ́ mi, fọwọ́ lọ́ mi lọ́rùn, kò ní sí yẹn mọ́. Bàbá ẹ̀ ti níyàwó nìyẹn, ìwọ dẹ̀ ló ṣe ń ṣe bí baby. Eh? Tó bá tó time, ìyàwó á wọlé, but I'm not even thinking towards that direction. Tí wọ́n bá lọ ilé ọkọ, they will be thinking of employing some nanny kan wá take care big baby.
Kò possible now, stop, mo ò ṣeré, Daddy. Ẹ wo, ẹ wá obìnrin kan, ẹ wá pretty girl kan kẹfẹ́ náà.
Okay.
Money is not the problem, àbí? Ẹ wo lẹ́yìn bóyá tóbi bóyá fine, inú owó lọ́wọ́ náà. Ah, ah. Ẹ tún fine, aláàmà rí daddy mi tó lóhùn rí yàn, ṣé wọ́n wá ẹ̀mí? Daddy, ẹ stop, ẹ wá yàn kan kẹfẹ́.
Ẹ ṣe fẹ́ sọ pé ẹ̀rẹ́ anybody tẹ like ni.
Ah, nígbà tí mi ò ṣàfọ́jú, there are beautiful women everywhere.
Ẹhẹ́n náà.
Ibo ṣe rí rèé, tí n bá rí wọn, yeah, I admire them, but mi ò focus. Ó dàbí ọ̀rọ̀ cameraman ni, tó bá view nǹkan, tó bá focus, picture yẹn ò ní sharp.
Daddy, ẹ focus, daddy, ẹ stop. Daddy, ẹ Daddy, ẹ Ẹ focus, ẹ wáyàn kan, ó kẹ́ gist mi.
So mi ò focus. Mi ò focus.
Ṣé ẹ fẹ́ sọ pé ẹ ní anybody like bó tiẹ̀ jẹ́ èèyàn kan tẹ́ tí máa máa wò tá máa ti máa admire pé ah, wọn yìí.
Ó wà bí a torí pé máa rí yẹn all the time.
Oh yeah, just
This your big sis. Kí ni mo forúkọ ẹ pé?
Sister Bímpé.
Ẹ Bímpé. Yeah, máa ń wò bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ bí a torí pé mo rí ilé adéra ni o.
Daddy, daddy.
Tí bá ti lọ lọ màá tún switch off.
Sister Bímpé ò bad now. Ìyá pé mi àti wọn orí lè mọ ara dáadáa kí ló dá báyìí.
Very well. Tó bá dẹ̀ bá sọ àgbọ̀ àbí?
Ẹ fi yẹn sílẹ̀ fún mi, mo mọ̀ mi máa bá wọn sọ́tọ̀ yẹn máa gbọ́. So kọ́kọ́rọ́ tó ṣí wọn tó tì wọ́n wọ̀ mí lọ́wọ́.
Ah, ti tán gbà ẹ̀.
Daddy, daddy.
Okay then.
Ẹ wọ́n yẹ kí n tètè máa lọ, tí bá dé àwọn máa sọ̀rọ̀.
No wahala.
All right, sir.
Go take care.
All right, sir.
Ẹ má sùn mọ́ mi. Ẹ dẹ̀ má rìn lálẹ́.
All right, sir.
All right then.
Bye.
Fọlọ́run sí ẹ o.
Ah, Adéjọkẹ́, nǹkan tó ń sọ yìí mi ò lè ṣe o. Mi ò lè ṣe, mo sorry gan ni. Ah, báwo ló ṣe máa sọ wípé kí wọ́n á fẹ́ daddy ẹ̀? For what? Àgbàlagbà ni daddy now. Besides, daddy ẹ̀ bí daddy náà ṣe jẹ́ sí mi. Ah, ṣó ti gbàgbé pé tí má ti wá sọ́dọ̀ yín, my daddy, my daddy ni mo máa ń pè wọ́n ni. Àwọn náà dẹ̀ máa sọ baby mi, baby mi. Tá bá wá sọ wípé ká máa fẹ́ra wá ń sìn, ojú wo la fẹ́ máa fi wóra wa? Láwa tó ti jẹ́ pé a ti ń ṣe father and daughter, a máa wá dọkọ àtìyàwó jọ, báwo la ṣe fẹ́ relate? Báwo ni ó get ní kí ni yóò jọra wọn náà? Ah, àgbàlá mi.
Ẹ̀wọ̀n sister yín lẹ́ ń rò bẹ́ẹ̀. Ṣé wọn pé mi àti yín àti mọ̀ wọ ara wa? Tí bá advice wọn sì kan lọ fara àtàkùn tí mi mọ́rùwà tó ní lọ́wọ́, ó lè bẹ̀rẹ̀ sí ní mi lára nínú ilé. Mi ò ní lọ ní ìfọkànbalẹ̀, mi ì dẹ̀ fẹ́ wàhálà. And daddy fún ara wọn náà insist pé àwọn like yín. Mo dẹ̀ sọ fún wọn pé màá bá yín bá wọn sọ̀rọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́.
Wo Adéjọkẹ́, ṣeré nǹkan tí mo sọ náà ni mo ṣe máa dúró lé lórí. Mi ì lè fẹ́ daddy, mi ì lè fẹ́. Sórí bẹ́mi àti ẹ bá ṣe jọra ń ṣe yìí, tó ń wá sọ́dọ̀ mi, tèmi náà dẹ̀ ń wá sọ́dọ̀ ẹ̀, tó jẹ́ pé kò síjà láàárín wa, ibẹ̀ ló ti dọ̀mọ̀. Tó bá ti di pé a ti di mọ̀lẹ́bí ń sìn, sí finish máa wà ń bẹ̀. A lè má níyì lójú ara wa mọ́, a lè má pọ́nra wa lé mọ́. Besides, mi ì tiẹ̀ kàn like daddy láti fẹ́ ni. Fine, mo like wọn, mo like wọn bíi bàbá, but mi ì like wọn bíi ọkọ. Ṣó ti yẹ? Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe. Torí pé mo sọ fún ẹ pé boyfriend mi disappoint mi lẹ́nu ọjọ́ mẹ́ta. Torí ẹ̀ ló ṣe wò ó pé kò tì mí sí daddy lọ́rùn àbí?
Sister, kò ṣe torí ẹ̀, kò ṣe torí ẹ̀, kò ṣe torí ẹ̀. For real, tó bá fẹ́ daddy ẹ̀ máa enjoy wọn gan. Ẹ̀yin náà pé daddy mi nice. Ẹ̀ dẹ̀ lè ní problem pẹ̀lú èmi. Èmi àti yín five and six ni wá láti ilẹ̀, so kí ló wà ń bẹ̀?
Ọmọ nǹkan, Adéjọkẹ́, jẹ́ ká gbàgbé ẹ̀kọ́ sọ́nà ń bẹ̀.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí mò ń bọ́ yín sọ láti jọ ẹ̀. Ṣé mo pé tó bá pẹ́ tó bá yá, èmi máa marry. Mi dẹ̀ lè fi daddy nìkan sílẹ̀ lé pẹ̀lú ọmọ ọ̀dọ̀ àti gate man. Ẹ jọ̀ọ́. And at the same time, mi ì fẹ́ kó lọ fẹ́ ní àwọn person kan láti ìta tó jẹ́ pé ìyẹn ó lè jẹ́ mọ́ àwọn obìnrin tó wà ń ta náà. Ìyẹn nísìnyí ó lè jẹ́ nísìnyí kó jẹ́ pé ogún wọn nìkan ló máa tẹ̀bà sí. Èmi ọmọ gan, at the end of the day, wọn ò ní rí ojú ráyè, wọn ò ní ojú ráyè tèmi mọ́. Ẹ jọ̀ọ́ sister mi, nìkan mo fojú jọ.
Adéjọkẹ́, Adéjọkẹ́, tèmi yé mi. Sórí bí mo ṣe rọra manage life mi ló ní bòńkẹ́lẹ́ yìí, jẹ́ kí n rọra máa lò lọ bẹ́ẹ̀. Ẹ́n, ṣó mọ̀ wípé èmi àti ẹ díẹ̀ báyìí ni story wa fi yàtọ̀ síra wa. Ọlọ́run ṣe àtijọ́ ń bára bọ̀ ó ti pẹ́. Ìwọ náà máa dúró ọkùnrin tó ti mú àti tèmi náà tó ti fi gbági. Ojú ẹ̀ ṣáà ni gbogbo ẹ̀ máa ń ṣe. Mélòó mélòó ni mo fẹ́ kà? Ọ̀rọ̀ ọkùnrin ti sú èmi náà. Ṣé o rí, kò ń ṣe pé mi ò like daddy àbí mi ò wish àti fẹ́ wọn. Ó mọ̀ pé àgbàlagbà ni wọ́n. Wọ́n ti lé experience oríṣiríṣi, wọ́n dẹ̀ máa lè tọ́jú obìnrin. But èmi fúnra mi, ọ̀rọ̀ ọkùnrin ti sú mi. Àti kékeré àti àgbà wọn, kò sí tí ò ní lọ́wọ́. Daddy dẹ̀ jẹ́ èèyàn kan tí mo respect gidi gan ni. Mi ì fẹ́ anything tí màá fi ever disrespect wọn àbí tí màá fi gbéná wojú wọn, ṣó get? So torí ẹ̀ ni mo ṣe wò pé, wo ṣáà jẹ́ kí n rọra fi gbogbo yẹn lẹ̀. Sórí bí mo tiẹ̀ ṣe wà yìí, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sinmi fún ọkùnrin náà.
Kó ní kálukú kó wà lọ́tọ̀ọ̀tọ̀, kí n wà báyìí, kọkùnrin náà wà báyìí, kí n tiẹ̀ kọ́kọ́ ní àlàáfíà náà, kí heart mi tiẹ̀ sinmi náà. Wọ́n ti break heart mi jù, so I don't want to have anything to do with any man for now.
Sister wa lọ sinmi sọ̀rọ̀ daddy mi. Ẹ wò, daddy ò ń ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo lè fọ́ ẹ mọ̀ pé mi ò lè rí kòtò lẹ́ẹ̀kí sọ pé kẹ́ kó sí.
Ó dáa, ṣé daddy bọ́ ṣe wà yẹn, ṣé wọn ò ní ní girlfriend?
Girlfriend?
Yes.
Popsi mi?
Yes.
Ah, láéláé, wọn ò ní anybody. Wọ́n dẹ̀ ṣe wà tí wọ́n fi lè fẹ́ yín ojú kan báyìí àdá wọn ni. Mo máa ń force wọn gan màá ní pé kó marry, kó remarry kó, because I don't want him to be alone. Àmọ́ dẹ̀ sọ pé àwọn like yín, tẹ́ bá mọ bínú mi ṣe dùn tó, inú mi máa dùn gan màá ní. Sister ìjù ìjù nù.
Adéjọkẹ́, kí ló dé tó ṣe like àtẹnumọ́ báyìí? Ọ̀rọ̀ yìí náà nìkan náà ló ń sọ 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 láti jọ yìí. Ó fẹ́ kí n fẹ́ daddy ẹ̀. Látọkàn ẹ̀, ó fẹ́ kí n fẹ́ daddy ẹ̀. Fún mi ní time kí n fi rọ.
Tata.
Sórí àwọn ìwà tẹ máa ń wù nìyẹn, ẹ máa ń sáré mọ̀ yọ ṣọjọ́ṣọ lọ. Jọ, nígbà tí wọ́n tiẹ̀ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́kàn, kí ló dé tó tiẹ̀ ṣe ẹ̀ pẹ̀lú mi? Ní pé nìkan kọ́ lọ̀rẹ́ tí mo ní, èmi dẹ̀ mọ̀ wọ ọ̀rẹ́ mi dáadáa, mo mọ how dangerous tí Bímpé jẹ́. O ò fi lọ̀ mí rárá, o kàn go ahead with your own decisions.
Mi ì ṣe nǹkan tó bad fún wọn, àti pé èèyàn gidi ni mò ń pè wọ́n.
This is not the time for regret. Èyí tó ń gbé wá yìí, ó ti ń jọ bíi pé kíkú dé, ó dẹ̀ fẹ́ pa ẹ́ ni. Èmi gan mo need time láti rò nǹkan tí a lè ṣe, because gbogbo ọgbọ́n tó yẹ kó dáná ló ti dá and kò jọ bí pé ó fẹ́ lọ rárá. So this time, ó máa fún mi ní time kí n rò ó. This last solution ó yẹ kó lè work. Yeah, I have to think it through.
Kò sí wàhálà, mo ṣe.
Bímpé, ìwọ lọ́rọ̀ ẹ̀ ń jọ lójú, èmi mọ̀ dáadáa, ìkà ni. Tó bá mọ àwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀.
Baby.
Hey, what's up? Kí ló tó wá ṣe ń sàlẹ̀ wọ́n ti ẹ̀fẹ́ kan?
Ah, sweetheart. Guess.
Àti ìdánwò ìkankan yìí ní irú business man ni.
No.
Mom sì ti decide àti wá sẹ́kọ̀ọ́.
Not at all.
I'm blank. I'm blank.
Oh, babe, try not to guess one more time.
I'm blank. Yo.
Oh yeah, last chance. But yeah, I might get it right this time.
Kò sí nǹkan tó tẹ̀ connect.
Okay. I am pregnant.
You said what?
Yes, I went to the hospital today and the doctor told me that I am 6 weeks pregnant.
You are pregnant?
Yes.
You are pregnant? Ah. Ah, I see the sex of my
I don't know.
6 weeks?
Yeah.
And then bóyá kan bóyá méjì ni.
I don't know.
I would prefer it to be two. Ṣe ìyá mi, ò jẹ́ mi gbé. Bí àti bá tẹ̀ wá bímọ, gbogbo ẹ̀jẹ̀ rú yẹn á kúrò bẹ́ẹ̀, wá wá kà má. Àlejò àmọ́ àwọn tọmọ mọ́ gbogbo wa látọ̀ fẹ́ fà.
Ṣé ọ̀tẹ̀ máa ráyè?
Ó ṣe ìyá mi.
I'm just so happy.
I was about to sleep when you came in anyway. Yeah, kakofi yẹn.
Okay. So, bí mo ṣe wà, mo ti di láǹkẹ́.
Láǹkẹ́, ọmọ láǹkẹ́, máa kẹ́.
Ẹ̀rọ mo ṣe ní jẹjẹ.
Má worry, máa fowó kẹ́, máa fọlá kẹ́, ọmọ láǹkẹ́, láǹkẹ́ láǹkẹ́.
House of commotion, house of commotion, house of commotion rèé. Ẹ sọ̀rọ̀ yín di cat and rat, cat and rat. Ẹ sọ̀rọ̀ yín di cat and rat, yeah. Cat and rat nínú ilé, yeah. Kí ló ń jó yín lọ́wọ́ tó lè fi jólẹ̀? Kí ló ń ṣe yín tí ó ṣẹ́ nìkan?
Bàjẹ́ òwúrọ̀ yẹ kẹ́nìkan jágun tán. Ẹ wá sọlé ilé ariwo. Ẹ sọ̀rọ̀ yín di. Ẹ sọ̀rọ̀ yín di. Ẹ sọ̀rọ̀ yín di kàtàrà. Ẹ sọ̀rọ̀ yín di kàtàrà. Nínú ilé ẹ sọ̀rọ̀ yín. Ẹ sọ̀rọ̀ yín di kàtàrà. Kàtàrà. Kò tiẹ̀ wáyé mi. Ẹ sọ̀rọ̀ yín di kàtàrà. Kàtàrà tí wọ́n jọ ń jà. Kàtàrà. Nínú ilé.
Jọkẹ́! Jọkẹ́!
Sir.
Ó kà mí lóhùn àbí?
Àánú Sàámú, mi ò gbọ́, mi ò tẹ gbọ́ pẹ̀ pẹ́ mi.
How many times? On known occasion ló lè mo sọ pé mi ò fẹ́ wàhálà. On several occasions mo sọ pé fìtínà bó ti wò ó kéré báyìí mi ò fẹ́ láyé mi. Wọ́n wàhálà tó wà láàrin wa àti Bímpé, ó ti jẹ́ kójú bàjẹ́ nú ẹ̀. Bímpé ló ti òun, sójú ọmọdé ni.
Mi ò tí wọ́n.
Wáyé tí ó sọ bẹ́ẹ̀ lánàá. Wáyé tí ó sọ bẹ́ẹ̀. Mo rẹ̀ sọ fún ẹ pé mo rí mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́. I want peace. That is what I preach all the time. I want peace. Now say, tọmọdé bá tó lọ́kọ ń lọ́kọ ni, tó bá tó ń ládàá ó ń ládàá. Ìwọ ti lọ́kọ, ó ti ládàá, ìfá oníṣọ́bẹ̀ lọ́wọ́. You are self-employed, olówó lọ́wọ́. Wá bí gbà lọ for now. Bó jẹ́ sí sí sí, bó jẹ́ òtẹ́ ẹ̀kọ́ ló máa kọ́kọ́ put in sí. I'll give you money if you need money. Lọ gba lé síta, stay on your own. Wọ́n kọ fẹ́, look at a suitor. Bó jẹ́ wo ló máa tó sí ẹ, bó jẹ́ wo ló máa tó sí ẹ, I don't care. Mọ́kọ wálé kò lọ́ sí ẹ. Leave my house, leave my house. Ṣé pé mi ò pariwo báyìí rí? Mi ò pariwo báyìí rí.
Daddy, please, I need to.
Just leave my house.
Daddy, trust me, mo ti. Ah, mo dáràn. Daddy, mi ò ṣe, mo ti wọ́n. Ah, bí pé Ọlọ́run ní pínrẹ̀ fún ẹ níbi tó bá wà, bí wà láwọn lélẹ̀ báyìí. Ah, bó ni mo fi ń lọ báyìí?
Kí ló ṣe? Why are you crying?
Daddy, Daddy lé mi jáde kúrò nílé wọn. Daddy lé mi jáde kúrò nítorí Bímpé.
Daddy lé Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ìjẹ́ra mi ni mo jókòó tí Bímpé gbé wàhálà èdè bó ṣe máa ń ṣe. Èmi àti abẹ́rẹ́ sí í jà. Wọ́n á sọ pé ó lùzọ oyún, Daddy bá sọ pé mi ni mo jẹ́ kó ṣe kóyún inú ẹ̀ bàjẹ́.
Oyún náà wálẹ̀.
Daddy ò lè trust me, mi ò mọ ọmọ mi ò ṣe kó tó jọ bẹ́ẹ̀.
Òtítọ́, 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 òtítọ́ Ọlọ́run nípa ẹlẹ́kùn.
Èmi Daddy lé mi jáde nítorí obìnrin.
Òtítọ́ náà.
Daddy lé mi jáde nítorí obìnrin.
O ní láti bínú sí Daddy. Kò yẹ ara àwọn kan tí máa ń sọ fún ẹ náà nìyẹn pé kó máa ní sùúrù. Ká ní bóun ṣe gbéjà wá, ìwọ ò gbéjà pàdé ẹ ni.
Mo ní sùúrù tó ní.
Ẹ ó padà bá jà.
Mo bá wa gbénú ní àwọn pè mí pé òṣèré rírọ.
I understand, I understand. But tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, ọjọ́ mi ṣàkànra avoid ẹ̀. Ṣé you understand? Ká ní wò bàjá rárá, wọn ò ní sọ pé wọ́n ló bóyún inú ẹ̀ jẹ́. It's okay. Okay?
Daddy wá.
Ó ti tó. Look, look, look. Here is your house. Okay? Kí wọ́n wá máa bọ̀ ní bedroom. Wáyé kò lè. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ. It's okay. Sorry, sorry. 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 It's okay.
Ah, kí ló wá ṣẹlẹ̀ sàtẹ́ bínú lánàá yẹn? Mò ń wá yín.
No, mi ò bínú lọ. Bí mo ṣe gbóhùn wá bí, mo ti láwọn engagement kan tẹ́lẹ̀ kí wàhálà yẹn tó ṣẹlẹ̀. Mo kàn ní kí n drop wọn bí kí n dẹ̀ lọ make sure pé mo fix gbogbo àwọn nǹkan tó yẹ kí n fix.
Kí lẹ sọ pé ó ṣe ìyàwó yín lánàá?
Òun àti ọmọ mi ni wọ́n ní understanding pọ̀ ní aáwọ̀. Ìyẹn bá tì ló bá jáde mọ́lẹ̀.
Torí ìgbà tí a examine wọn, tá dẹ̀ ṣe àwọn check up kan fún wọn, a rí i pé wọ́n lo àwọn oògùn kan.
So àwọn oògùn yẹn ló ba oyún yẹn jẹ́ tán fi ní miscarriage.
Ó lo oògùn, ó wá react sí oògùn, àbó lo oògùn àti boyún jẹ́?
Oògùn tó ń lò yẹn ti heavy jù, to be sincere. So òun ló lead sí miscarriage wọn, then ó ti affect womb wọn náà.
Kí la máa ṣe ń sìn?
Òun mo ṣe ń wáyé lánàá sókè lè sign àwọn document kan ká lè gbé womb wọn jáde, ká lè dóòlà ẹ̀mí wọn.
Ó le tó bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa gbé womb ẹ̀ jáde.
Mo pé mi lè tán yìí.
Dábìí kó lè bímọ mọ́.
Ẹ má bínú sí mi. Àṣìṣe ní gbogbo ẹ̀, ń sọ̀rọ̀. Mo ṣinú rò ni. Mo ṣinú rò ni. Ẹ má bínú sí mi.
How could you have gone to that extreme? Fún oògùn boyún jẹ́ mọ́ra ẹ nínú. To which benefit? Ó rẹ̀ ń sí inú oògùn tó lò. Ó ti perforate womb ẹ̀. Ẹ́ kí ló dé, kí ló sún ẹ sí? Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù. Ṣọ́bẹ̀ ò ti ṣe nǹkan tó ní ṣe ni. Ah, ó jọ mí lójú o. Kí ni dé, kí ló tẹ̀ gbé ẹ, kí ló mú ẹ take a decision?
Ẹjọ́ èmi náà kọ́.
Ẹjọ́ ta wá ni?
Ó ní nǹkan kan tí mo rí ń jọ́ kan ni.
Yóò dìtàn lọ́la o. Yóò mọ̀ dìtàn lọ́la o. Ohun àbáfẹ́ ní ṣe o.
Adébọ́lá.
Mo ní yóò dìtàn lọ́la o.
Adébọ́lá. So gbogbo bí mo ṣe wà nínú ilé mi ìjà mọ́ nǹkan kan. Ládùrú gbogbo nǹkan tójú mi ń rí nínú ilé. O ò tiẹ̀ fi pé òkè kí ni nǹkan tó tiẹ̀ fẹ́ fi compensate mi tó bá di pé ọlọ́jọ́ dé. Gbogbo nǹkan tó ní pátápátá, ó wá will ẹ̀ fún ọmọ ẹ̀ Adéjọkẹ́. Ẹdún tírú àṣírí yóò bá máa tú sí mi lọ́wọ́. Máa ṣe wọ́n ni. Àbí will Adébọ́lá kọ́ mú kàtó ń sìn? Gbogbo nǹkan tó ní pátápátá fún ọmọ ẹ̀ Adéjọkẹ́ tó dẹ̀ níyàwó, tó dẹ̀ tún mọ̀ wípé ìyàwó ẹ̀ ti wà lóyún.
Bàbá ti dúró nínú fọ́tò. Bẹ́ẹ̀ gangan la ó ṣe bára wa o.
Alátiṣe mi máa ti ṣe ara ẹ̀.
Kí lóbìnrin ṣe máa ń hùwà báyìí náà? Will can be amended. Mo lè tún kọ, mo lè add sí, mo lè yọ kúrò. In as much tí mo ṣe wà láyé, will yẹn useless. Ìgbà tí ẹni tó kọ will bá kú tán ni will wúlò. Mo lè sùn lọ́la kí n jí kí n tún ní mo fẹ́ forúkọ ẹlòmíì sí will. Tó bá forúkọ mẹ́jọ torí mo lè yọ kúrò lẹ́nìí náà. But the fact remain pé you are carrying my child. Ọmọ tó bá bí ó lẹ́tọ̀ọ́ sí ogún mi. Orúkọ ẹ̀ máa wà included into that will automatically. Ṣé nǹkan tọmọ tó bí bá ní ìwọ kọ́ ló ní ni? Ẹ ṣé ìwọ kọ́ ló ní ni? Look at the situation now. The womb is gone. It's perforated. Kò lè gbé nǹkan dúró mọ́. Ṣọ́ra ayé ẹ lóde báyìí. Ẹ ṣọ́ra ayé ẹ lóde báyìí. Ó fọwọ́ ara ẹ, ó fi mú oògùn ó lò sẹ́nu ara ẹ. Ó tẹ́ wo kó lè gbábẹ́ lọ. If not because a tètè gbé, a tètè take necessary step tó evacuate, tó flush everywhere, wọ́n yóò nílẹ̀ síbi tó wà mọ́. Wàá tún dá yẹn sí mi lọ́rùn. Pẹ́pẹ́ sí wọn á ní bóyá wọ́n fi ṣe nǹkan ni. Now, ńbo ló fẹ́ kọjú sínsìn?
A máa tún gbìyànjú mi ni Ọlọ́run máa ṣe.
Ìyànjú wo ló fẹ́ gbà? Womb yóò lè gbọ́mọ dúró mọ́. Akọ́ máa kò lè gbomi dúró, akọ́ máa ṣáà ṣe wàhálà ṣá kò ní já sí nǹkan kan.
Kò sí tó lọ́run ò lè ṣe.
Kò sí ní tọ́lọ́ ṣe womb tí ò sí ń bẹ. Tẹ́ dìde, tẹ́ dìde, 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 ẹ wá jókòó.
Oníṣẹ́ àrà lọ́lọ́run bá.
Mo mọ̀ bẹ́ẹ̀, ṣáà wá jókòó mẹ́.
Onísùúrù ni ó jogún ohun gbogbo. Onísùúrù ni ó
Fóònù ẹ̀jẹ̀.
Ò daddy náà ń pè mí, mi lè ṣe tán àti gbé kọ́ ọ̀bọ̀n yẹn wá.
Kí ló tó fẹ́ gbé?
Gbogbo òṣì tíyàwó wọn ṣe nínú ilé yẹn, wọn ò pè mí láti ọjọ́ wọn ṣe wàrà yá àti máa pè mí sí.
But ìyẹn ò ní kó má gbé kọ́ dáadẹ́. Even if that is wrong, síbẹ̀síbẹ̀ ìyẹn ò sọ pé kó máa pè ẹ́ kó má gbé kọ́ wọn. Bàbá tó bí ẹ lọ́mọ nìyẹn. Nǹkan tí wọ́n mọ̀ ni wípé àgbà wọ́n máa ń fi ọjọ́ orí rẹ̀ ọmọ kékeré jẹ ni. So now pick your call.
I don't want to.
You have to.
I don't want to.
Mo ní kó gbé call daddy.
Baby, stop.
Mo ní kó gbé call daddy. You wanna stop? Take this call. Come on. Come on. Come on. Èmi máa bẹ gbé o. Hello, Dad.
Má bá ṣe tán kó tí kábàámọ̀ bẹ́nu torí ibi tó bá ti
Ṣé àmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ sí? But at that particular moment, I have to take that decision. Kí peace lè reign. Kó wọn àbí tó ń wá yẹn, kí n clear orí mi nígbà tí wọn náà bá sí mi ni mo ṣe ní kó excuse me for that period. Mo ṣáà ń send owó sí ẹ. Hòtẹ́ẹ̀lì tá a wá rò pé òfò tá a fọkàn sí pé ó wà á pè bẹ́ẹ̀ pé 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 wọ́n lọ ti check out, á pè fóònù ẹ̀ náà ó gbé, ó tún wá kẹ́ ó tún káyà mi sókè.
Ẹ ò daddy, nǹkan tẹ́ ṣe yẹn ó really dùn mí gan. Ah, at least ẹ̀yin lẹ bí mi náà mọ nǹkan tí mo lè ṣe dẹ̀ má tẹ trust me.
Ó ní mo ṣe fi apology ṣáájú. Ẹ má bínú, má jẹ́ ká tún káwọ́ àkàsẹ́yìn.
Ó dùn mí.
Níbo ló wá ká sí, níbo ló lọ?
Well, ọ̀dọ̀ fiancé mi ni.
Ọmọ mi ní fiancé. He must be a handsome boy.
Sure.
Ọmọ ìlú wo ni?
Èkìtì.
Èkìtì ló lọ. Ṣé wọ́n ilé ìgùn yẹn wá ṣá? Ó ní láti yẹ lẹ́kìtì.
Bàbá mi gùn.
Let me see his picture.
Very handsome.
Ah, he looks so handsome. Oh, I must see him. Ẹ ṣó lè mú wá lọ́la? Ọ̀la ti tight. Can you bring next tomorrow? Because he's the most important person I need to see.
Tẹ́ bá fẹ́ ilé ní wọn wá, 'cause ó ti ń dáhùn mi very very long time. In fact, kí tó kúrò nílé gan.
Jẹ́ ká prepare alẹ́ fún. Kó wà lọ́tùnla. Tó bá dé tí ò bá bá mi, ilé lẹ́yìn. Ẹ ṣe fàájì ara yín, feel at home, make him feel at home.
I'll tell him. But wọ́n sì dé pé mi ò ní pẹ́ máa rí i. Ṣe máa wá ẹlòmíì kẹ.
Hey, don't go there. No, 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 no.
Ẹ fẹ́
Rárá, no, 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 no. Ah, ìta gbìyànjú àti ṣe mo wàhálà tó kólẹ̀. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn náà pé bí mo ṣe fẹ́ yìí mo fẹ́ bẹ́ẹ̀ bọ́ ló ní pé ká ẹ́.
Nǹkan fẹ́ fẹ̀yìn nìkan lẹ̀ náà ni.
Ifi ilẹ̀, I told you I will get good people to come and look after me. Kí là ń jẹ, kí là ń mu. Bọ́ sínú kíṣì, mo ti mí ìṣẹ̀lẹ̀ bá mi dáná.
Okay. Baby, guess what?
Ó tún ti dé.
Try now.
I'm not trying anything. Tell me.
Okay. So, mo fi picture hàn daddy. Wọ́n dẹ̀ like it.
That's like picture me. Oh, that's fine.
So, wọ́n ní kí n mú ẹ wá sílé.
It's a lie.
I'm serious.
Wọ́n ní kó mi wálé.
Oh, mommy. I'm so happy. Like, he really likes you for real. So, very soon, I'll become your wife.
Oh, and very soon I will become your husband.
Oh, I love you too.
I love you.
Which kind thing be this? Ooh, ìwà lẹ́wà o.
Now showing on Yoruba Premium Plus.
Don't you ever in your life disrespect me again. Why never to disrespect me? I will kill you.
Yẹmi, ṣé wèrè kọlù ẹ ni? Kí ló mọ ìṣe fún ẹ tó fi fẹ́ lọ pa? Ẹ́
Ìyẹn lè fi wá pè mí ní wèrè. Níṣẹ́ tó kẹ́ bèrè kó tó ṣe ẹ bèrè ẹ pè mí ní wèrè. Mi kúrò nínú lẹ́yìn láti àárọ̀. Mi sọ fún wípé kó bá mi ru àmàlà lẹ̀ tí mi bá máa dé. Nígbà tí mi máa dé, àmàlà funfun ló gbé síwájú mi. Ṣé kò yẹ kó mọ̀ pé mi like àmàlà funfun, àmàlà dúdú ni mi like? Mi tí wá fi ẹ̀sùn bínú.
Mi tún wá sọ fún un wípé lọ bá mi ru àmàlà dúdú tí mi like, ó ló ti rẹ̀ wọ́n. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, iṣẹ́ kí ni idiot ń ṣe tí ó fi sọ pé ó ti rẹ̀ òun? Èmi tí mi lọ láti àárọ̀ nínú ilé ìgbọ́n mi complain pé ó rẹ̀ mí. Why? Kí ló dé tó sọ pé ó rẹ̀ òun? Ẹ ṣé ọmọ nìyẹn? Ṣé ọmọ nìyẹn wá torí ẹ̀ pé ọmọ yín ní wèrè? Ẹ̀ ń torí ilé pé ọmọ yín ní wèrè. See, I'm tired of you.
Ṣé ìdí tó fi lọ ọmọ lọ́mọ ìkà ni ẹ? Ṣé nígbà tó sọ pé ó rẹ òun, ó wá mọ̀ bó ṣe máa bá sọ̀rọ̀, bó ṣe máa pẹ̀tì láti ṣe nǹkan tó fẹ́?
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Sáré ẹni tí mo fẹ́ lóore, Òjó lórúkọ ẹ̀ nígbà tó wà láyé.
Ṣé mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi ni, a jọ ń ṣiṣẹ́ adigunjalè ní kó tó di pókú.
Kí lorúkọ ìyá ẹ̀?
Ọlárónkẹ́ Àjíkẹ́.
Òjó ọmọ Ọlárónkẹ́ Àjíkẹ́. Mo pè ọ́ ni o, kó o sáré tètè kó o wá jẹ́ mi ní òtèmi. Bọ̀dá Àkànjí, ẹ má bẹ̀rù. Òjó ọmọ Àjíkẹ́, ó láwọn iṣẹ́ kan tó máa máa jẹ́ fún Àkànjí látòní lọ. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí ní wá ibi tí owó wà, kó o wá ibi tí ajé wà. Mo wá fẹ́ kó o ṣìnà bí Àkànjí ṣe máa máa wọlé, tá a máa jáde láìsí nira o. Àmọ́ iṣẹ́ ò tí ì yá. Tó bá ti yá, màá tún máa ránṣẹ́ pè ẹ́. Bọ̀dá Àkànjí, ẹ fara yín balẹ̀, kò sí nǹkan kan. Àmọ́ ó láwọn iṣẹ́ tẹ́yin náà máa ṣe o. Màá fún yín ní nǹkan kan. Ẹ máa máa lò ó tẹ́ ẹ bá ti fẹ́ ránṣẹ́ pé Òjó.
Kò sí wàhálà.
Ẹ já máa lọ.
Mi ò mọ̀ pàgbára yìí pọ̀ tó báyìí.
Ìwà lẹ́wà o, ọmọ ènìyàn. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Obìnrin sọ̀wánú, ó lóun ò lórí ọkọ. Mo ní mo rí lọ́mọ mẹ́wàá lọ o. Ìwà náà fi lórí ọkọ. Ìyàwó mo rí lọ́mọ mẹ́wàá lọ o. Ìwà náà fi lórí ọkọ. Ọmọ ọkọ ìyá ọkọ ni o. Ìyá ọkọ ò ṣe é rí sí o. Mo lọ́mọ ọkọ ìyá ọkọ ni o. Ìyá ọkọ ò sì ṣe é rí fín. Àpọ́nlé tá a bá fọ́ba, ṣóun náà ló yẹ ká fólórí. Olórí lọ́mọ ọkọ mọ̀ jẹ́ o. Àpọ́nlé díẹ̀